Ẹnikẹ́ni tó bá ti sọ wípé iṣẹ́ Ọlọ́run wò ń ṣe, ẹ jẹ́ pé Ọlọ́run ò pé. Èmi Muslim, Jésù ò kì í ṣe ọmọ Ọlọ́run. Ó nìkan ní ẹ̀ṣẹ̀ tí mo ní láyé mi. Mi ò ní ẹ̀ṣẹ̀ míì.
Gbọ́, ẹ̀ṣẹ̀ tí Kìrìsìtẹ́nì ṣẹ̀yìn gbà yẹn ni pé
Ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ mí nìkan nìyẹn, pé ẹ máa sọ pé Torí pé táwa máa ń sọ báyìí ni pé kó bímọ ẹnìkan ò bí.
Jésù ọmọ Ọlọ́run. Inú Kìrìsìtẹ́nì máa bí yín burúkú.
Olúwa tá bá ti ń bọ̀ báyìí, tí wọ́n gbé kíní Báíbù dání báyìí, ẹgbẹ́ Báíbù dání báyìí, ọwọ́ ti ń bọ̀.
Àlàáfíà fún yín lè yí o.
Àlàáfíà fún mi tẹ̀lé dáhùn.
Ẹ̀kọ́ Bíbélì ló gbé yín dé Deeper Life.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ ní interest nínú Bíbélì ju anything lọ. Standby usher ni mò ń ṣe, mo dẹ̀ ń ṣe three service.
Nínú ìjọ Deeper Life náà sọ fún pé ẹ gbọ́dọ̀ fún yàn bribe.
Kìí ṣe nínú ìjọ Deeper Life, ó gbọ́dọ̀ gbowó ẹ̀yìn, ó má fowó ẹ̀yìn lẹ̀ mọ́dẹ̀gbá, ó wà ń bí. Ọlọ́run máa fi àwọn ọmọ yẹn lẹ̀ fún wa.
Àmín.
Ṣùgbọ́n wọ́n fi wọ́n ná tẹ́tẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n Ọlọ́run náà máa tó fàyè wọn tayò. Ayò ọlọ́pàá ti ẹni tí wọ́n tó ọ̀mì ni wọ́n á jẹ parapara báyìí. Àwọn jẹgúdújẹrá kan náà wọ́n ti kó gèlè yẹ̀yẹ́ lérí. Adékẹ́lẹ́ wa o, adékẹ́rí wa o, àwa la máa ṣe o, ẹ ní í ṣe dáadáa láyé. Ẹ tètè jẹ́ kí àwọn ọmọ yìí jáde kí pátá yín má bàa máa jò nísàlẹ̀ nígbà tó jẹ́ pé ẹ̀ ní yàgbẹ́. Bẹ́ẹ̀ ní kúrò lórí ìjọba eléyìí, ẹ máa kúrò ńbẹ̀. Nàìjíríà fẹ́ bímọ mẹ́fà, ọmọ mẹ́fà tí ó sì bí sáyé ti lórúkọ ńlẹ̀ already.
Ìdìbò 2027 Kò ní wáyé.
Kò sí. Kò jẹ́ níwù. Yorùbá ó dé ni.
Ó fẹ́.
Àṣẹ ó fẹ́ gbàṣẹ. Ilẹ̀ Yorùbá máa jẹ́lẹ̀ Yorùbá, ó máa di orílẹ̀-èdè tó ní àwọn ìpínlẹ̀ nínú rẹ̀. Yorùbá ó máa jẹ́ Yorùbá, ilẹ̀ Yorùbá máa jẹ́lẹ̀ Yorùbá, ilẹ̀ Yíbò máa jẹ́lẹ̀ Yíbò. Kò sí pé ilẹ̀ Yorùbá jẹ́lẹ̀ Yorùbá pé àwa tún ní ìjọba àpapọ̀ kan. No! Ayé máa pàtẹ́wọ́ ìyàlẹ́ ẹni tó bá ní pé àní kúrò ní Nàìjíríà, àtẹ́wọ́ ìyà máa tó lórí wọn, ọ̀rọ̀ wòlíì ni.
Yorùbá Nation ni ó gbòmìnira báyìí.
A ní Yorùbá máa wáyé wọ ọmọ tí ẹ máa yọ̀ yẹn lẹ́nu. Àwọn ọmọ wa máa jáde. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, gbogbo ẹ̀yin ènìyàn ní àgbáyé tẹ́ ẹ nínú dídùn wípé kí àwọn ọmọ wa jáde, ọmọ yín ò ní wẹ̀wọ̀n, ọmọ yín ò ní wọ wàhálà, ẹ ò ní wọ wàhálà ní ayé yín, ọ̀hún dẹ̀ ní máa dúbú ènìyàn bí ẹni dúbú ẹran ní ojú yín àti lójú èmi mọ́. Ó sì wà nínú àkọọ́lẹ̀ wípé nígbà tí àwọn yìí bẹ̀rẹ̀ eléyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí í dú Yorùbá nínú igbó.
Yorùbá Gidi TV.
Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo wọnú ilé yìí wá. Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń wo gbogbo ọmọ Ọlọ́run, gbogbo elétí tó mọ̀rọ̀ gbọ́. Ẹ kú àmẹ́tíbà, ẹ kú àmójúbà mi níkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ǹjẹ́ lásìkò yìí tọ́pọ̀ àwọn èèyàn wá di pé wọ́n ń forúkọ Jésù wá nǹkan jẹ, tí ò yẹ ká máa wò ó lọ́kọ̀ọ̀kan èjèèjì láti wo àwọn wo gan-an ni tọlọ́run ní tòótọ́. Wọ́n ní Olúwa fúnra ẹ̀ ni yóò firú wọn hàn wá tá ó fi mọ̀ wọ́n, àti pé nípa ìṣe wọn la ó fi mọ̀ wọ́n. Lónìí, á tún máa sọ̀rọ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀mí, bẹ́ẹ̀ náà la máa sọ̀rọ̀ nípa àwùjọ wa àti kí ni ohùn Ọlọ́run fúnlẹ̀ yìí. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ kẹ́ sì kí gbogbo àwọn ọmọ Ọlọ́run tó ń wò wá.
Orúkọ mi ni Prophet Ajíbádé Ògúndélé, láti ìjọ Recreation World Apostolic Church, orí òkè ìsinmi nílùú Èkó ń bí lọ wà, Abúlé Ẹ̀gbá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ẹ̀yin ọkùnrin àtobìnrin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, tẹ́ ẹ máa ń gbọ́ wa láti ìgbàdégbà, àti owó tẹ́ ẹ ń ná àti àkókò yín. Mo gbàdúrà fún gbogbo yín pátá, ẹ ò ní nànà gbẹ, ẹ ò dẹ̀ ní tán nínú tẹ́ ẹ ní, kò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Èyí tẹ́ ẹ tí ì ní tuntun máa farahàn. Ilẹ̀ ayé yín kò ní kẹ̀yìn sí yín fún tẹ́ ẹ bá fẹ́ o. Ẹ ó máa ní ànító àti àníṣẹ́kù, ẹ ò dẹ̀ ní gbẹ. Ọkàn yín ó balẹ̀ nínú gbogbo. Ẹ tó bá ní pé kò ní rí bẹ́ẹ̀, kí tiẹ̀ kó wọlẹ̀ lójú ayé yín. Jésù Kristi Olúwa wa, àmín.
Àmín.
Àmín orúkọ Jésù.
Tó ìdí abájọ tá a fi ń padà wá sọ́dọ̀ yín lemọ́lemọ́ látìgbà tí mo ti gbọ́ nípa yín, tí mo sì ti dé ìjọ yín yìí láti ṣèfọ̀rọ̀wánilẹ́nuwò fún yín, ó ní pé ẹ̀ ń ṣe nǹkan kan tó jọ mí lójú látìgbà náà. Ẹ̀ ń dáná oúnjẹ láti rí dájú pé ẹ̀ ń bọ́ ẹnu àwọn ọmọ aláìlẹ́nìkan lójoojúmọ́ títí dòní kò sì yẹ̀. Ìdí sì nìyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè kan fi ń gbénú mi gbé rùgàrùgà tí màá fẹ́ láti bi yín léèrè lónìí. Ṣé ẹ̀ ní bínú sí mi?
Lọ́yọ̀.
Tó kó tó di pa bọ́ sórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ láwùjọ wa yìí, Tọ́kàn àwọn èèyàn ò balẹ̀. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látòrí iṣẹ́ ìránṣẹ́ yín. Iṣẹ́ wo gan lẹ kọ́kọ́ ń mú ṣe? Àbí àtilẹ̀ náà ní iṣẹ́ ìránṣẹ́ ti wù yín pé èmi náà fẹ́ di wòlíì?
Ọlọ́run ò ní jẹ́ iṣẹ́ ìránṣẹ́ wù mí, iṣẹ́ ìránṣẹ́ wù mí gbà kankan. Wọn àti ẹ̀ bí mi sí inú agbègbè ibi tí wọ́n ti máa ń ṣiṣẹ́ ìránṣẹ́. Agbègbè tí wọ́n bí mi sí ni wípé lẹ́yìn kéèyàn kúrò nínú oníṣàngó àtẹlẹ́gún, ibi tá a tún wá lajú sí ni pé inú ẹ̀sìn mùsùlùmí tá a máa ń pè ní mọ̀lẹ́ ńgbà yẹn, a pè bẹ́ẹ̀ mọ́ nísìnyí báyìí, ó ti di pé mùsùlùmí báyìí.
Àbẹ́yìn náà kéwú?
Ẹ á ké tààrà, ṣùgbọ́n a mọ alif bá tá a sá. Gbogbo yẹn náà, a rí wípé ká lè máa fi ṣe ẹ̀sìn ni. So a dẹ̀ ń ṣe bá a ṣe bá lọ́wọ́ àwọn tó bí wa àti nínú agboolé, à ń ṣe gbogbo nǹkan yẹn. Ṣùgbọ́n síbẹ̀ ó dàbí ẹni pé mo tún nílò ìtẹ́lọ́rùn ju bẹ́ẹ̀ lọ, ló jẹ́ kí n di onígbàgbọ́. Ṣùgbọ́n nǹkan tí ó wá béèrè lọ́wọ́ mi nísìnyí pé irú iṣẹ́ wo mò ń ṣe kó tó di pé mo wá di ìránṣẹ́ Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá ti sọ wípé iṣẹ́ Ọlọ́run wù ú ṣe, ó jẹ́ pé Ọlọ́run ò pé. Bẹ́ẹ̀ gbogbo èèyàn pátá tó bá ti béèrè lọ́wọ́ wọn wípé ṣé iṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ̀ ń ṣe, ṣé òun ló wù yín ṣe? Tó bá ní bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò pé níbẹ̀rẹ̀ ayé ẹ̀.
Bí a ó ti máa ń wù mí kí n ṣe evangelism láti ilẹ̀.
Irọ́ ni. Ó lè máa ṣe evangelism, àní pé kó má ṣe nǹkan míì mọ́, kó má ṣe nǹkan míì mọ́, kó wá jẹ́ pé àtàárọ̀, àtọ̀sán, àtalẹ́, àtòru, ní gbogbo ìgbà pátá, kó kàn jókòó ti sí Ọlọ́run nìkan. À ń pè ní kí lè léèbó ń pè?
Full time náà ni.
Full time. Pé kéèyàn má ṣe kankan míì mọ́. Ẹni tó bá sọ pé ohun tó fẹ́ máa ṣe ní sí Ọlọ́run láì níṣẹ́ míì tó jẹ́ pé ó jẹ́ iṣẹ́ ọwọ́ rẹ̀, ó ṣe àárọ̀ rẹ̀ tó ń ṣe, ẹni yẹn, ẹ jẹ́ ká sọ pé kò kí ń ṣe ti Ọlọ́run láti ilẹ̀ wá.
Ṣé ẹ kọ́ṣẹ́ ni, ẹ ń ṣiṣẹ́ ọwọ́ ni, àbẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ ìjọba tẹ́lẹ̀ àbí?
Ẹni tó bá kàwé ló máa ń ṣiṣẹ́ ìjọba. Mi ò kàwé kankan náà. Mo fẹ́ kà á, ó wù mí dáadáa kí n kà á, ṣùgbọ́n ogun nílé, Ogun lóko.
ogun lóko.
Bàbá Yorùbá ló sọ bẹ́ẹ̀, wàhálà yìí ó máa pọ̀ jù. Bíbélì mi sì wí pé àwọn aráalé ènìyàn ní ọ̀tá rẹ̀. Nígbà tọ́mọ èèyàn sùn,
Wọ́n wá
èṣù wá fúnra ara rẹ̀, ó wọnú ọkùnrin kan àbí inú obìnrin kan láti kíni kọ́, láti mú èpò kó gbìn dáadáa sáàrin àlùkámà, wọ́n sì bá tirẹ̀ lọ. Bó ṣe jẹ́ gan-an nìyẹn. So mo wí sínú ayé gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ń tẹ́tí, wọ́n ń gbọ́ ohun tẹ́ ẹ gbé dání látọ̀run wá, ayé ò ní gbà sọnù lọ́wọ́ yín.
Àmín.
Kò sí ẹni tí ò gbóríire wá látọ̀run. Kò dẹ̀ sẹ́ni tó lè sọ wípé mo sọ níbi ọ̀sẹ̀ 2 sísìn pé màá gbògo rẹ. Tá bá ní pé ẹ hallelujah, ẹ̀yin Ọlọ́run lógo, orúkọ Ọlọ́run ní ògo, kí ògo àti ọlá kó máa padà sí kíni, kó padà wá sọ́dọ̀ Padà lọ sọ́dọ̀ Ọlọ́run.
Jẹ́ ti Ọlọ́run.
Kò dẹ̀ sẹ́ni tó jẹ́ pé ó lè bí ọmọ. Mo sọ ní the other day nínú church níbi ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn báyìí, nígbà tá a wà ní service, pé kò sí ẹni tó lè bí ọmọ ẹ̀ tí ó sọ pé orúkọ tó ń fún ọmọ ẹ̀ ní ògo. Ó lè sọ ní ṣògo, ó ti yàtọ̀ sí ògo.
Tàbí kó jẹ́ ògo Olúwa farahàn.
Tàbí ó bá jẹ́ pé ògo Olúwa farahàn, ó ti fi pè mọ́ ti Ọlọ́run.
Pè mọ́ Olúwa.
Ṣùgbọ́n pé kò kàdé sọ pé ògo lọ́mọ ẹ̀ máa máa jẹ́, Ọlọ́run ló jógo. Bọ́lọ́run dẹ̀ ṣe ń jẹ́ ògo. Bíbélì mi wí pé Olúwa Ọlọ́run sì mọ yẹ̀pẹ̀, lẹ́yìn tó mọ tán, kò sí ìyè nínú rẹ̀, ó sì mí ẹ̀mí ìyè sí ihò imú rẹ̀ méjèèjì, ó sì di alààyè ọkàn. Ìyè tí gbogbo yín gbé dání, ayé ò ní gbà lọ́wọ́ yín, kò dẹ̀ ní kú mọ́ yín lọ́wọ́.
Àmín.
So nípa bẹ́ẹ̀, Iṣẹ́ tí mo wá sí, mo kò fẹ́ mọ̀, ó dẹ̀ gbọ́ dáadáa lénìí.
Iṣẹ́ wo lẹ wá ṣe?
Iṣẹ́ tí mo wá lọ kọ́ nígbà tí wọ́n gbẹ́sẹ̀ lé ọ̀nà iléèwé tí mo gba fọ́ọ̀mù, mo gba fọ́ọ̀mù ní ìgbà yẹn lọ́hùn ní 1976.
Fọ́ọ̀mù sójà àbí tọlọ́pàá?
Rárá o, fọ́ọ̀mù Osogram ní Ọ̀ṣun State.
Ok, Òṣogbo Grammar School.
Osogram, ó sì popular títí di ìsìn tí wọ́n sọ̀rọ̀ yìí. It's one of the best ní Ọ̀ṣun State. Ẹ má bínú, òun ni tó jẹ́ pé ó rinlẹ̀ dáadáa ní Òṣogbo. Mo gba fọ́ọ̀mù yẹn ní ìgbà yẹn, mo fill ẹ̀, Mo dẹ̀ lọ ru pákó ńgbà tó jẹ́ pé a ti parí iléèwé, a ti parí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Mo dẹ̀ lọ ru pákó sísì. So àwọn ìyá wa, màmá wa tó bí wa sáyé, tọ́lọ́run jẹ́ pé ká ti pàṣẹ wá sáyé, wọ́n dẹ̀ fún mi ní tọ́rọ́ náà tí mo fi ya, tí mo ya fọ́tò tá a lẹ̀ mọ́ àti bóyá fìlẹ̀. Àǹtí yẹn sọ pé òun máa bá mi mú lọ síbẹ̀. Pàtó jẹ́ pé òun ló lọ bá mi gbà kémi tó ti lu wa dé, ó ti bá mi gba fọ́ọ̀mù yẹn. So ó lọ máa bá mi lọ submit àti fìdí àti gbogbo. Mo dẹ̀ fi lé lọ́wọ́, mo padà sí ìlú wa. Pàtó padà sí ìlú wa, àbúrò bàbá wa ó dé láti Ìbàdàn. Bí ọ̀rọ̀ iléèwé ṣe di fagilé nìyẹn. Ó ṣe dé láti Ìbàdàn, ó wá sí ìlú. Pàtó dẹ̀ dé ìlú, wọn ní pé wọ́n béèrè lọ́wọ́ ìyá wọn, ìyẹn ìyá bàbá wa, ọ̀dọ̀ wọn làwa wà. Wọ́n ti kó gbogbo ọmọ tí wọ́n kúrò nílé o. Èmi àtàbúrò mi, ọmọ ìyá kan náà, bàbá kan náà ni wọ́n fi sílé wípé ká máa look after ìyá bàbá wa. Wọ́n ní pé Fatai ńkọ́? Wọ́n ní pé ó ti lọ sí Òṣogbo lọ́dọ̀ mọ̀mẹ́. Ó ní pé òun fẹ́ lọ ṣètò ilé bó ṣe máa lọ iléèwé gbà tí onílé gbọ́dọ̀ bá parí. Ó ní pé iléèwé báwo? Iléèwé kẹ̀, kó dúró sílé, bó ní ó ṣe dọ̀dọ̀rọ̀ iléèwé. Ó bínú kúrò nílé, ó padà, ó sáré padà lọ sí Ìbàdàn, ó yà lóṣogbo, ó dòṣogbo, ó gba fọ́ọ̀mù lọ́wọ́ àǹtí tí mo fún. Ìyẹn náà ti béèrè, wọ́n ní pé Fatai kọ́gbà tó débẹ̀ nígbà ó ti tún padà lọ sílé àti tà sí ara wa. Wọ́n ní pé kódà gan fọ́ọ̀mù tí ó fìlè rí àti fọ́tò tí wọ́n ti fi sí pé kíní kan bá dẹ̀ gbà lójú àǹtí yẹn náà ló ṣe mú, ó sì mú, ó sì fà ya.
Fọ́ọ̀mù.
Ó fa fọ́ọ̀mù mi ya pẹ̀lú fọ́tò tí mo fẹ́ fi wọ school.
wọ
Ó fa gbogbo ẹ̀ ya. Gbàtó tó pé exam dé, kíní kan dídàdà, bọ́dẹ̀ lọ, bọ́dẹ̀ dára mi lójú pé mo pé wọn pass. Ẹ tó ti pò kíní, pò kejì, ó kéré pátá, ó lọ sẹ́yìn pátá ní pò kẹta. Mo pé máa pass. Mo ti múra pé èmi àti Osugram lájọ máa jọ lògbà.
Bẹ́ẹ̀ ṣe láǹfààní àti Àwé nìyẹn.
Ọ ti gbégi lé. Ó sì wá ṣe yẹn bẹ́ẹ̀ yẹn. Ìyá wa ò dẹ̀ sí nílé, bàbá náà ò sí nílé, wọ́n máa ń lọ sí ìdálẹ̀ ni. Bí mi ṣe lè ka ìwé nìyẹn. Inú yẹn wá bí mi, mo wá protest fúnra mi. Yẹn ni pé mo bínú fódìdí ọdún kan. Bí màmá bá dé, ìyá wa máa sunkún pé kí ló ṣẹlẹ̀, kí nìkan mi ní sọ kankan. Wọ́n wá bẹ̀ mí títí pé kí n wá lọ kọ́ iṣẹ́, pé kí n wá lọ kọ́ iṣẹ́ motor spare part. Mo ní kò sí ní tó jọ. Tí mo ti gbọ́ motor spare part báyìí, mo rò pé bóyá àwọn mẹkáníìkì ni, pé ṣé máa gbára yílẹ̀ kí ara mi máa dọ̀tí. Kò sí, mi ò fẹ́ gbogbo oil ló márùn lára mi lára ní kò ń ṣe yẹn. Wọ́n ṣàlàyé fún mi pé inú ṣọ́ọ̀bù ni máa wà, kíní kan this and that. Tó pé mo gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo gbà.
Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí.
Mo bá lọ kọ́ṣẹ́, wọ́n bá gbé mi lọ sí Ìbàdàn pẹ̀lú ọpá. Bí mo ṣe dèrò Ìbàdàn nìyẹn. Wọ́n bá ní màá kọ́ṣẹ́ yẹn pé ní ọdún 6, ọdún 7. Ìyá wa dẹ̀ ti ríbi tó yẹ pé mo ti fẹ́ lọ kọ́ṣẹ́ ní Ìkàrẹ́ Èkìtì lọ́dún 3 péré. Wọ́n ti sọ pé bó o bá gbọ́ mo wálé yín, ọmọ yẹn ni kò lọ síbẹ̀, ọmọ tiwa lélẹ̀, àwa la máa fojú tó. Ogun tó lòun fẹ́ fojú tó ọ, ogun yẹn kó gbà fọ́jú.
Àmín.
Inú ìfọ́jú yẹn ni kó máa bí sisi jẹ, kó dẹ̀ kú dànù.
Àmín.
Jésù Olúwa wa. So wọn náà máa fojú tó mi. Ọdún 7 kọjá, ọdún 8 kọjá, 9 kọjá gan, mi mà kó ti pé.
Ẹ ṣe ń kọ́ṣẹ́ lọ.
Wọ́n ti ń kọ́ṣẹ́ lọ ni. Mo dẹ̀ ti mọṣẹ́, mo ọdún 7 mo ti mọṣẹ́, mo ti wá sí ẹ̀kọ́ ẹ̀ 12 mo wá sí ẹ̀kọ́.
Ẹ ti mọ part Honda yàtọ̀ sí ti Nissan, Nissan yàtọ̀ sí Toyota. Mọ ball joint Tòkunbọ̀ yàtọ̀ sí tuntun.
Ó hólẹ̀ lórí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ pé ó ní ayé tuntun, nítorí tuntun máa dé bá gbogbo yín, ẹ̀ ò ní parẹ́.
Lẹ́yìn ọdún mélòó lẹ wá fi gbàyọ̀ǹda lẹ́nu?
Ẹ ókè tó gbàyọ̀ǹda, mo láti yarí, mo láti lọ bá bàbá wa lóṣogbo pé tó ní ìkọ́ṣẹ́ mọ́, tàbí kí n máa sá lọ sí Kánò, torí àwọn náà ti ní owó pẹ́pẹ́pẹ́ lọ́wọ́, pé owó bàràdà, pé ká báyẹn tajà, ká ṣe ká yọ géèdì tí wà ń bẹ̀, owó náà ti wà lọ́wọ́. So ọdún 9 àbọ̀, so 9.5 years ni mi parí iṣẹ́ kíkọ́, tá a dẹ̀ bẹ̀rẹ̀ láti máa sọ pé ká máa ta ọjà, this and that.
Èyí náà bá gba ṣọ́ọ̀bù.
Àmọ́ mo ti gba ṣọ́ọ̀bù kó tó di pa akọ́ṣẹ́ parí gan. Ká tó kọ́ṣẹ́ parí gan, mo ti gba ṣọ́ọ̀bù. Owó bàràdà táwa bá ti rí, àkí fi jẹ wẹ́wẹ́ kankan rárá.
Ẹ fẹ́ ra
Gbogbo owó bàràdà tá a bá ti rí báyìí, a náà fi ń ra ọjà.
Ẹ ra Wáípà.
À ń ra àti ẹ ra gbogbo wáìpà yẹn, bátìrì mọ́tò nìkan la dí pẹ̀lú. So àti kó bátìrì ti kónú ṣọ́ọ̀bù, torí pé wọ́n dá wa mọ̀ lógún pa nọ́mbà 10 lábá owó.
Lógun ibẹ̀ ṣọ́ọ̀bù tí Òkè tọ̀gá yín.
ṣọ́ọ̀bù ọ̀gá wa nìyẹn. Tó wọ́n dá wa mọ̀ wípé àwọn yìí wọ́n mọ̀ tí wọ́n á máa pè é ní pé àtọ́jà tá a ní àti tá a ní. So à á pè é wọlé wá, à á yára, à á ra kóòkì fún ọ, à ra gbogbo ẹ̀ fún ẹ. So kí lẹ fẹ́? So a ti tẹ́ wọn lọ́rùn báyìí ní ìwà wa dára, yẹ ìwà wa dára, ṣùgbọ́n káà lè bá wa náà rajà.
Ó sì yé yín.
So wọ́n dé pé bẹ́ẹ̀ bá tiẹ̀ rówó lára wa gan, ẹ̀ ń gbìyànjú ẹ̀yin ọmọ yìí. Tó a ti sáré pé wọ́n wọlé àti wò àti yára. Oko tó bá ti ń ṣe, máa yára sí, má rojú. Tó o bá ti rojú, o máa mókè. Rírojú tó bá ti rojú, ilẹ̀ lẹ́nu yẹn máa wà, ayé yín ò ní wọlé mọ́ yín lọ́wọ́ yìí, gbogbo èèyàn pátápátá. So bí yẹn ṣe rí nìyẹn. Àárín yẹn ni mo ti bá Jésù pàdé. Lẹ́nu ìgbà tí mo ń kọ́ṣẹ́ yẹn, ibẹ̀ mo bá Jésù pàdé nígbà tó jẹ́ pé ní ọjọ́ kan ní Ìbàdàn, nílùú Ìbàdàn, nígbà tí wọ́n ní wọ́n ń ṣe àjọ̀dún Jésù ní chọ́ọ̀chì yẹn, chọ́ọ̀chì wòlíì Ọlọ́run dẹ̀ ni ní ìlú Ìbàdàn bẹ̀yẹn, ní Onípẹ́pẹ́yẹ ní Ìbàdàn. That was 1983.
Èèyàn máa ń wo èèyàn ọmọ mùsùlùmí.
Mo kàn ń gbọ́ orin lọ́ọ̀kan torí ní ibẹ̀ yẹn, chọ́ọ̀chì yẹn, wọ́n máa ń àdúrà ti pọ̀ púpọ̀ jù ńbẹ̀, so mo máa ń gbọ́ orin.
Ṣùgbọ́n ẹ kírun dáadáa náà tẹ́lẹ̀.
Bàbá kírun asámọ̀ pa máa gbàwẹ̀ 30 days, ó gbọ́dọ̀ má gbà á.
Bẹ́ẹ̀ ni.
Ó kírun, ó kírun, òní kó má lọ gbàwẹ̀ 30 days yẹn, kò kí ń dín.
Ramadan.
Látọmọdún 7 mo ti ń gbà á. Látọmọ ọdún 7 mo ti máa gba àwẹ̀, kí ló pé?
Àwẹ̀ Ramadan.
Àwẹ̀ Ramadan. Látọmọ ọdún 7 mo ti ń gbà títí mo gbà títí tó fi di 1981. So at the end of the day, ó sórí báyìí, ṣé ó dà bẹ́ẹ̀ ni? Ọmọ ọdún 7 kan mo gbàwẹ̀ lọ, ọ níwà ní ìpọ́njú.
Àmín. Mo ń gbádùn yín ni.
So nípa bẹ́ẹ̀, mo lọ wòran ní Christ Apostolic Church yẹn ní orí ilẹ̀ ìyanu. Irú ìran wo mo lọ wò wọ́n ní pé Màmá Bọ́lá rẹ̀ bọ̀ ńbẹ̀ ní 1983. Mo wá lọ wòran, ó kù ọdún 2 tí máa gba, tí máa ṣe graduation. Mo lọ wòran gbà yẹn. Àti mo dẹ̀ lọ wòran ni pé Màmá Bọ́lá rẹ̀ yẹn ń kọ orin yẹn. Wọ́n ń ṣe irú ìtasẹ̀ parí ní church báyìí. Wọ́n ń ṣe anniversary, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àkókò tí yẹ pé wọ́n dá ìjọ sílẹ̀. Bàbá wa sọ ní orúkọ wípé yóò máa jẹ́ àjọ̀dún Jésù.
Jesus Festival.
Jesus Festival ní orí ilẹ̀ ìyanu ní Onípẹ́pẹ́yẹ ní àgbàlá àtúrà. Wọ́n wá pe Màmá Bọ́lá rẹ̀ kó wá kọrin bẹ̀. So orin yẹn ni mo rẹ̀ tètè débẹ̀ pàtẹ́ mi náà ti gbọ́ pé ó máa wá ní ìrọ̀lẹ́ ọjọ́ yẹn. Ìrọ̀lẹ́ ọjọ́ yẹn, bóyá ó dàbẹ̀ ni pé ọjọ́ Sunday, nítorí pé àyè wà lọ́wọ́ ìrọ̀lẹ́ yẹn, àti ṣiṣẹ́ létà àti ṣe wo everything. Èmi dẹ̀ kọ́ ní aṣọ ọ̀gá kan gbà yẹn tó yẹ pé máa pọ̀, torí ọ̀sẹ̀ méjì méjì la máa ń fọ aṣọ. Àwa fúnra wa la máa fowó ara wa rọ ọṣẹ tá a máa fi fọṣọ ọ̀gá, a dẹ̀ máa lọ, kò sáàyè ìrojú kankan. So ìwọ tó bá dẹ̀ wá ń rojú pé wọ́n fi ọ síbì kan, ẹ̀ òun kọ́ṣẹ́, wọ́n fìyà jẹ, wọ́n fìyà jẹ, ọlá rẹ ni wọ́n ń fi lé ẹ lọ́wọ́, wàá dẹ̀ ọlá rẹ ò dẹ̀ ní bàjẹ́. So bí mo ṣe lọ wòran Màmá Bọ́lá rẹ nìyẹn.
Màmá Bọ́lá rẹ lẹ torí ẹ̀ lọ.
Ọdún mo tẹ́lẹ̀ lọ́mọ torí ẹ̀ kankan lọ. Kẹ́kọ̀ọ́ lọ gbọ́ orin torí mo mọ láìkí orin yẹn. So bí màmá yẹn ṣe bẹ̀rẹ̀, ojú mi ló ṣe bẹ̀rẹ̀. Ó wà lórí stage tó jẹ́ pé ó ga, ló bá dẹ̀ gbé orin yẹn, ló bá dẹ̀ bẹ̀rẹ̀ sí kọrin yẹn pé bàbá kú ṣẹ́ ó bàbá, bàbá kú ṣẹ́ ó bàbá, àjàkárí ayé, ọba tó gbèjà wájà, ọba tó dá wa láre, ọba tó ń wo gba àrùn àwògbà àrùn má gbẹ̀jẹ́, alágbára gíga bàbá. Ah.
Orí iṣẹ́ o bàbá.
Mo wò báyìí, mo wá gbójú sókè báyìí. Mi ò gbójú yẹn sílẹ̀ mọ́ o. Màmá yẹn nìkan mo wá ń wò báyìí. Ló wá ń kọ́ ní Olúwa, wá ń kọ́ ní Olúwa pé ẹ nọ́mà ní adẹ́tẹ̀, this and that, ìsun ẹ̀jẹ̀. Ó rí pé bàbá gbọ́n náà, ṣé common sense lélẹ́yìn ní àbí kíni? Ọmọbìnrin tí ó wà lókè tó ń dó, tó ń ṣe wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ yìí, Tó ń kọ́ ní wẹ́lẹ́wẹ́lẹ́ jáde lẹ́nu yìí pé ta ló sọ orúkọ Ọlọ́run fún ganan?
Tó ń kọrin.
Èmi Muslim, òun dẹ̀ ń kọ́lé ní sókè. Bàtí ó sì kọ gbogbo orin yẹn tán pátá, ọkàn mi ti rọ̀ wọ̀ nínú kíni, nínú wípé Jésù kì í ṣe ọmọ Ọlọ́run. Ó nìkan ní ẹ̀ṣẹ̀ tí mo ní láyé mi, mi ò ní ẹ̀ṣẹ̀ míì.
Tí Kìrìsìtẹ́nì ṣe yín.
Nígbà tí mi ò tí gba Jésù.
Gbọ́, ẹ̀ṣẹ̀ tí Kìrìsìtẹ́nì ṣe yín gbà yẹn ni pé
Ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀ mí nìkan nìyẹn pé ẹ máa sọ pé Torí pé táwa máa ń sọ báyìí ni pé kó bímọ ẹnì kan ò bí ìwọ lọ̀rẹ́ mi gbà yẹn.
Jésù ọmọ Ọlọ́run.
Gbogbo àlọ́ sọ pé kíni bàtà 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 náà sọ pé ó bí ẹnìkan kò sáyè má sọ yẹn. Tó bá ti sọ yẹn, èmi kọ́ ni máa lẹ̀kọ́ mọ́ ẹ. Àwọn tí ẹ jẹ́ pé àjọ wà náà sọ pé ẹ lẹ̀kọ́ máa dẹ̀yẹ.
Pé inú Kìrìsìtẹ́nì máa bí yín burúkú.
Olúwa tá bá ti ń bọ̀ báyìí, tí wọ́n gbé kíní báìbù dání ẹ gbé báìbù dání, ọwọ́ ti ń bọ̀.
Àlàáfíà fún yín lè yí o.
Àlàáfíà fún mi tẹ̀lé dáhùn. Ìrì ayé ò ní kọ́ ọ lẹ̀.
Àmín.
Mo ní ìrì ayé ò ní kọ́ ọ lẹ̀.
Àmín.
Mi ní dáhùn.
Ṣùgbọ́n màmá yẹn ń kọ orin. Àtà parí, ó parí orin, ẹnìkan bá bọ́ síwájú, wọn ní ajé ìrere kiri kan, ó wá pàtẹ́wọ́, mi pàtẹ́wọ́.
Ẹ̀yin òkú fẹ́ràn wọn gangan tẹ́lẹ̀.
Kí màmá yẹn tó bẹ̀rẹ̀ orin míì ní tèmi, kájọ máa tẹ̀síwájú kí n máa gbádùn ẹ̀ lọ. Ṣùgbọ́n kò bẹ̀rẹ̀ orin kankan mọ́, òun náà lọ jókòó. Ó ní ìrere bá dé, ajé ìrere kìíní kan, ó sá wàásù lọ. Ẹ̀nàwó òkè ní ìdáhùn nínú òkè kọ́ mo bá wá bẹ̀. Màmá Bọ́lá rẹ fẹ́ kọ́ ni mo wá wá wá. Èmi sì ń dúró wípé bóyá tán bá tún yẹn tán, ó tún máa bọ́ bẹ̀. Mo fẹ́ gbọ́n tó ń wí. Ọmọ sáà wo ọmọbìnrin yẹn pé kí ló wá, ta ló sọ orúkọ Ọlọ́run fún wọ yìí? So oníwàásù yẹn gbà tó parí, kò pẹ́ náà tó fi parí, kò sì wàásù tó lọ títí tí. So ẹnáwó kẹyìn tí wọ́n fẹ́ fàyè yín fún Jésù, mi ò bá yẹn wá.
Ẹ̀ dáhùn.
Náà dábìí dáhùn, gbogbo àwọn èèyàn jáde, dáhùn. Ṣùgbọ́n gbà tó yá, ó tún ń pariwo, ń pariwo, mi ìnáwó kè o. Ṣùgbọ́n mi ò gbà tí mo dé
iwájú.
Iwájú. Nígbà tí mo dé iwájú o.
Ẹ mọ̀ ní tó tì yín tẹ́ fi déwájú.
Live inside life ni mo sọ̀rọ̀ yìí.
Ẹ̀mí yẹn kàn wọnú yín.
Mi ìmọ̀ gbà tí mo déwájú jẹ́jẹ́ jẹ́jẹ́, nǹkan máa wí tẹ̀lé òun, mo dẹ̀ wí tẹ̀lé. Lẹ́yìn wí tẹ̀lé yẹn tán báyìí, orin ayọ̀ ló dé bá mi. Orin ayọ̀ ni mo kàn kọ. Ìgbàlá wọlé nìyẹn, ayọ̀ ti dé nìyẹn. Ní ọjọ́ Monday ni mo wáàyè láti ṣọ́ọ̀bù, mo gba ògùn pa lọ, mo gba Dùgbẹ̀ lọ, Dùgbẹ̀ aláwo. Ní ìdígi pólì ní ńlá, ìdígi ńlá yẹn bẹ̀, wọ́n ń ta báìbù, wọ́n ń ta gbogbo ẹ̀ bẹ̀. Àwọn èèyàn tí wọ́n bá mọ gbogbo àkókò yẹn tí Dùgbẹ̀ ò tí ì jóná, mo lọ ra báìbù mi, mo dẹ̀ lọ ra báìbù Yorùbá. Kò sẹ́ni kankan tó ní kí n lọ ra báìbù. Orin ayọ̀ kan bẹ̀rẹ̀ sí í jáde ní láti ọjọ́ yẹn títí tó fi di Monday yẹn. Ìgbà tí mo ra báyìí, gbogbo dé ṣọ́ọ̀bù báyìí, gbogbo àwọn èèyàn, gbogbo wọn bẹ̀rẹ̀ sí fi mí sí yẹ̀yẹ́ pé "Ah, tí wọ́n gbowó fún mi ni wọ́n kàn ń kọ́ ní láti ibẹ̀ lọ. Ẹ̀kọ́ kan ṣẹlẹ̀, gbogbo ra báìbù yẹn báyìí, mo dẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ lálẹ́ gbàtà bá ti parí iṣẹ́ inú ilé tán, tó dá máa ṣiṣẹ́ ilé títí di bíi aago 10, aago 11 gbà míì. Tá a bá ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn, èmi náà wá gbé báìbù mi. Iná wà, kó ṣe bí irú náà táwọn èèyàn gbájúmọ̀ báyìí.
Irú náà.
Màá ka Bíbélì. Iná ìjọba kò ń lọ.
Náà ìjọba dáńgbà yẹn.
Kò ń lọ, kò ní lọ o. Kò ń lọ. Sọ́ọ̀mù ní pẹ́pẹ́yẹ là ń gbé.
Láwọn ọdún.
Ní sọ́ọ̀mù ní pẹ́pẹ́yẹ, ọdún 1937 mo ti dé Ìbàdàn. So máa ka Bíbélì yẹn, mo wá gbé Bíbélì yẹn láti Genesis yẹn, mo dẹ̀ bẹ̀ sí ka. Ẹnìkan kò sọ pé ó yá máa kà á. Mo dẹ̀ bẹ̀ sí ka Genesis yẹn láti chapter 1 verse 1 títí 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 tí ibi tí n bá kà dé tó fi di bíi pé orun fẹ́ máa kùn mí, bóyá aago 12:30 àbágo kan fẹ́ máa lù báyìí, tó ń bá ti fẹ́ máa kùn mí, màá bá máa kẹ́, màá bá gbé lẹ̀.
Ẹ máa Tó sì ń yé yín ń tẹ̀ ń kà.
Tó yé mi dáadáa. Dáadáa, ó yé mi dáadáa. So ìgbà tó sì di pé mo kà á pátápátá, mi ò fo ẹsẹ̀ ẹyọ kan nínú Bíbélì báyìí.
Mo ń gbádùn àlàyé.
Láti Genesis mo ti gbé báyìí, mi ò fo ẹsẹ̀ ẹyọ kan báyìí.
Ṣáà ń kà lọ bẹ́ẹ̀.
Pátápátá, ó dé Ìfihàn. Mo rò pé màá gbé lẹ̀ ni. Ẹ̀mí Ọlọ́run gbà mí láyè, ó ní kí n tún padà gbé padà. Mo tún padà bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ again. Mo kà á, mi mọ̀ pé ọ̀fẹ́ mo ní, mi mọ̀ pé àánú ni, mi mọ̀ tó ní fáyé mi. So gbà tí màá fi ka ẹlẹ́ẹ̀kejì yẹn parí báyìí, òye yẹn tó yé mi ju tẹ́lẹ̀ lọ, àti àdúrà ẹ̀kọ̀ọ̀kan kí n fi àwẹ̀ lé. So bí mo ṣe láǹfààní àti ka Bíbélì fún ìgbà méjì nìyẹn, láti Genesis dé Revelation, 1983 to 84, 84 to 85. Mi ì tí ì wá ní ààyè again láti ìgbà yẹn.
Láti kà bẹ́ẹ̀.
Láti tún bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ padà again báyìí. Ju wípé bóyá tá a bá fẹ́ kà, bóyá ká wá ibi tí a fẹ́ study níwọ̀nba tá a fẹ́ ṣe ọ̀tẹ̀, a gbọ́dọ̀ fi Bíbélì yẹn sílẹ̀ torí pé òun ní ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà wa. So bí ìyẹn ṣe rí nìyẹn. Ìgbà tí mo dẹ̀ ti ṣe freedom, mo dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ tèmi. Mo dẹ̀ máa ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run, mo dẹ̀ ń ṣiṣẹ́ Ọlọ́run nínú ìjọ, iṣẹ́ adènà, iṣẹ́ àfàdúrà jagun. Ọlọ́run dẹ̀ ń ṣe ìyanu. Kò sí ọjọ́ tọ́lọ́run kì í ṣe ìyanu. Máa wàásù, máa ṣe gbogbo ìwórodò, gbogbo everywhere, Ọ̀màlété. Ọlọ́run ń dábìrà, Ọlọ́run ń tọwọ́ wa ṣiṣẹ́ nígbà yẹn tá a jẹ́ ọmọ ìjọ. Nínú ìjọ tí mo wà, mo kúrò ní Christ Apostolic Church, mo bọ́ sí church míì, mo bọ́ sí church ibòmíì, mo bọ́ sí Deeper Life Bible Church. Mi ì pẹ́ jù ńbẹ̀ náà, mo lò 32 years.
Ní Deeper Life?
Bẹ́ẹ̀ ni.
32 years.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Mo dẹ̀ jẹ́ adarí, mo jẹ́ zonal leader. Mo jẹ́ zonal leader ní Cameroon. Mo tún jẹ́ zonal leader ní Nàìjíríà bí náà, ní Ìbàdàn àti ní ìlú Èkó bí.
Ẹgbẹ́ Cameroon rí ni?
Àmọ́, nítorí pé o gbọ́dọ̀ wá ayé ẹ. Mo sábà mọ̀ wípé o gbọ́dọ̀ wà ńlẹ̀, o gbọ́dọ̀ wà lókè. Àìgbọ́dọ̀ wà ńlẹ̀ kí n wà lókè yẹn náà ni mò ń wá àtijẹ àti mú káàkiri this and that.
Ẹ fi dèrò Cameroon.
Owó tá a máa fi bẹ̀rẹ̀ iṣẹ́, tá a máa fi ṣe gbogbo ẹ̀. Kí n tó dèrò Cameroon, ọ̀nà méjì. Ọ̀nà méjì gan dáadáa kí n tó dèrò Cameroon, torí pé tá a bá gbé business dọ́jà, tí wọ́n gbé odidi container dé tán ni pé ẹ ọ̀, wọ́n á wá gbé bá mi, wọ́n á wá gbé ìwé rẹ̀ bá mi mà lóògùn pa ń bẹ̀, kò sí owó tí máa fi lọ gbà náà. Mi ò ní ẹ̀gbọ́n kankan wájú mi, lẹ́nì kankan lẹ́yìn àfi Jésù tó yẹ pé mò ń pè sí. Mo dẹ̀ rí pé ó máa ń gbàdúrà, mo dẹ̀ ń gbàdúrà dáadáa, agbára ẹ̀mí mọ́ dẹ̀ wà pẹ̀lú mi fúlẹ̀ fú fú ẹsẹ̀ àmì àti ìyanu. Nípasẹ̀ mi ní ìjọ Deeper Life Bible Church ló fi dé Adégbàyí di èní tí mo sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, bàbá tó wà ní baálẹ̀ tó wà ń bẹ̀, nípasẹ̀ mi ló fi dẹ́ni ìgbàlà.
Ládégbàyé.
Ní Adégbàyí, ìlú Ìbàdàn, ní ìlú Ìbàdàn báyìí. So ìjọ yẹn dẹ̀ expand láti Adégbàyí yẹn lọ sí inú ọlọ́dẹ nípasẹ̀ mi ni. Ṣùgbọ́n ẹyọ kan tó jẹ́ pé mò ń bọ́ lọ́rùn fàgbà yẹn ni wípé I'm not ready to do his work. Mi ò ṣetán láti ṣiṣẹ́ fún pé businessman ni mí, owó tí màá fi ṣe business ni mò ń wá. Gbà tó jẹ́ pé tá bá gbé waybill container dé tí wọ́n ní ní Àpápá, tó wà dẹ̀ kí n parọ́ pé wọ́n wẹ́ni tó jẹ́ pé ó máa clear gbogbo ọjà tó wà nú ẹ̀, 55,000, 60,000. Bọ́n mo ti fẹ́ rí owó yẹn, wọ́n ní pé ó yẹ kémi náà travel.
Nígbà yẹn, bí ọ̀rọ̀ 10 million, 15 million, 20 million yẹn.
So at the end of the day, èmi náà ní ìran pé kí n wá travel báyìí. Mo dẹ̀ gbìyànjú, mo gba passport ní ₦500 one week ní travel agency ní Dùgbẹ̀.
₦500.
Ní Standard Travel là ń pè nígbà yẹn ní Dùgbẹ̀, Standard Travel ní Dùgbẹ̀. So ₦500, ara church wa ń bẹ̀ yẹn, ara CAC wà nígbà yẹn lọ. So mo lọ gba passport yẹn ní ₦500, emergency, one week ló fi jáde. So mo dẹ̀, Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́. Lẹ́yìn ìgbà tí mo gba passport yẹn, àyè àti travel kò sí, kò sí kankan. Mo sáà ní lọ́kàn wípé màá travel. Mo dẹ̀ gbàdúrà títí. So ìgbà tó di ìgbà kan, mo lọ sí Èkó bíbáyìí ní Eléke Christian. Ọlọ́run fàánú dá mi lóhùn. Inú passport ẹ̀yọ kan ṣoṣo, visa méjì mo rí gbà sínú ẹ̀. Northern Ireland, Dublin ìkejì, Bulgaria, oṣù mẹ́ta mẹ́ta, láìsí pé bóyá agent kan ló bá mi gbà á, this and that, pẹ̀lú fọ́ọ̀mù, àfill fọ́ọ̀mù àti wẹ̀ tán bẹ́yẹn. Mo fill fọ́ọ̀mù, dẹ̀ submit, wọ́n dẹ̀ sanwó, wọ́n dẹ̀ fún mi.
Ẹ dẹ̀ lọ sí.
Mi tí ì lọ bí kankan tó bá mi dé gbogbo tó ń sọ ibi tí mo fẹnu lé yẹn. Àbí ṣé kí n dá dúró lé ní?
Ẹ ǹsùn lẹ̀, ó ń dùn mọ́ mi.
Ah.
Ó ń dùn mọ́ mi.
So at the end of the day, bàtí mo ṣe yẹn tán, visa ti wà lọ́wọ́. Ẹni tó tajà dẹ̀ ni mí. Mo dẹ̀ lọ́mọṣẹ́, mo dẹ̀ ní shop. Wọ́n rí i pé ok, visa ti wà lọ́wọ́ báyìí, kí nìkan tí máa ṣe? Owó tí máa fi ra ọjà, ó ti fẹ́ dàbẹ̀ ni pé kò ní pé mọ́. Kò wá sẹ́ni tó máa là mí lọ́yẹ̀ nígbà yẹn, torí ojú sì dúdú náà díẹ̀ nígbà yẹn. So kò sẹ́ni tó máa là mí lọ́yẹ̀ pé kò nídìí pé kí n sọ pé mo fẹ́ lọ rajà báyìí, kí n kúkú máa lọ. Kò sẹ́ni tó sọ yẹn fún mi. So suddenly ni Babangida gbàjọba. Owó ticket London, United Kingdom, torí pẹ̀lú United Kingdom ní
Ní visa yẹn kárì.
Visa yẹn nígbà yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ gba independent ni. Mo sì mọ visa number mi up to date ní náà ti Ireland yẹn, mo sì mọ visa number mi. So kí n gbé yẹn pamọ́ sí apá kan. So mo wá ń wá owó kún owó tó wà lọ́wọ́ mi. 1,500 ló wà lọ́wọ́ mi. Babangida sọ ticket láti ₦500, owó ticket tó wà fúnro, ó gbé, ó triple ẹ̀, ó sọ di 1,500. So gédé 1,500 ló wà lọ́wọ́ mi. Mo wá ń wá owó tí màá fi ra ọjà sí. So bí ọ̀rẹ́ mi kan ti wá sọ títí nígbà tó jẹ́ pé kò sẹ́ni tó máa ràn mí lọ́wọ́ ní time yẹn. Tó bá jẹ́ church tí mo wà tẹ́lẹ̀ ni, tó bá jẹ́ CAC tí mo wà tẹ́lẹ̀ ni, mi rò pé mo lè sọ fún èèyàn méjì, torí mo wà nínú ẹgbẹ́ businessman and contractor tá a máa ń ṣe ìpàdé ní every Wednesday. Wọ́n mo ti kúrò nínú church yẹn, mo ti bọ́ sí the other side of the other church, mo ti wà ní church mi, torí mo like pé Bí Bíbélì ṣe ń lọ.
Bíbélì, ẹ̀kọ́ Bíbélì ló gbé yín dé Deeper Life.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ ní interest nínú Bíbélì ju anything lọ. So àti mo ti wá wà ń bẹ̀ yẹn báyìí, kò ṣeé ṣe fún mi mọ́ kí n tó wá padà lọ sí Ṣọ́ọ̀ṣì CAC pé ẹ Wá ràn mí lọ́wọ́ kankan.
CAC. ìrànlọ́wọ́.
Mo ti kúrò níbẹ̀ already. So bí mo ṣe rí i pé kí ni màá ṣe báyìí, èmi àti friend mi tá a jọ wà lọ inú church, usher ni mi, usher lòun náà, house leader ni, house leader èmi náà, adarí ìpàdé ojúlé ní jẹ́bẹ̀ yẹn. Àwa wo, ó ní kí ni màá ṣe ní tìmọ̀ ní kò sẹ́ni tó fẹ́ yá mi ní owó kankan. Mo lọ ṣàlàyé fún gbogbo wọn, kò sẹ́ni tó fẹ́ yá mi lówó. Ẹni tó tún jẹ́ adarí wa tí mo pè ní tó jẹ́ zonal leader, mo ní mo lọ bá wọn, mo ní, "Bro," ó ní, "Yes, bro John." Ẹnikẹ́ni tó bá ń dẹ́yẹ mẹ́nikẹ́ni, ó léwu o. Ogun ènìyàn mímọ́ àtogun ènìyàn mímọ́ tẹ́ bá ń dojúkọ kò ní pa yín rẹ́.
Àmín.
Kò dẹ̀ nínú yín lójijì.
Àmín.
Ọtí mo dákẹ́. Èmi dé zonal leader mi, mo lọ gbé visa bá a ṣe parí church, mo lọ gbé visa fún wọn pé tó ẹsikẹ́sà mi ì fi kankan pamọ́. Mo ní pálí mi rè, visa ní. Ó yẹ̀ wò, ó rí visa kínní, ó yẹ̀ wò, ó rí visa kejì, ó dẹ̀ yẹ̀ wò, ó dẹ̀ rí visa ńbẹ̀, visa Dublin, ó dẹ̀ tún rí visa Bulgaria. Ó dẹ̀ sọ fún mi wípé, "Bra John," a máa ń pè bẹ́ẹ̀ ní language shed ní àṣẹ oríta Basọ̀run. Ibẹ̀ tó jókòó sí, èmi dẹ̀ dúró, mo dẹ̀ fún ọmọ ní ẹsikẹ́sà pé ọmọ Ọlọ́run ti bá mi ṣe, mo gba Visa sí inú passport mi.
Visa rèé o. Àwọn èèbó ti fún mi ní visa o.
Ó dẹ̀ wò ó, ó ní, "Bra John, I don't believe that you are travelling. I see your visa. I see two visa inside my passport." And he laugh. Ìyẹn ni pé ó rẹ́rìn-ín. Ó lóun rí méjèèjì, ó ṣùgbọ́n òun ò tí ì gbàgbọ́ pé mò ń travel. Ó ní ó dìgbà tóun bá tó rí ticket àlọ àtàbọ̀. Ah! Ẹ̀mí mímọ́ aládùúgbò mi o, mo nawọ́ pé àánú sí gbogbo yín. Ayé tó bá lẹ́rù ní débi tẹ́ fẹ́ dé láyé, ẹ̀mí mímọ́ kó gbẹ́sẹ̀ lé, kò ní lálàáfíà tó fi kú.
Àmín.
Ọmọkùnrin yẹn tó sọ, òun ló mú mi lọ bá ọ̀rẹ́ mi tá a jọ wà nínú church, àjọ sí ọ̀sà. Mo ní nǹkan tí ẹ má dárúkọ rẹ̀.
Ẹ má dárúkọ, ẹ má dárúkọ, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Shit. Mo ní nǹkan tí zonal leader wa sọ ní gay zone ni mo wà. Ẹ ò lè dárúkọ gay zone ní ìlú Ìbàdàn ní ìgbà yẹn. Ẹ sọ pé Bra John, kẹ má tẹ̀ tí fi Bra John Ògúndélé síbẹ̀. Abáde pé Bra John, wọ́n á sọ fún ọ pé ṣé ti gay zone, torí gbogbo èèyàn ló mọ̀ mí. Standby usher ni mò ń ṣe. Mo dẹ̀ ń ṣe three service pẹ̀lú àwọn tá a jọ jẹ́ pé a jọ nífàá rẹ níjì yẹn. So ní gay zone, zonal leader ni ló sọ bẹ́ẹ̀ yẹn. Mo á ní tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn ni, Ọlọ́run ó ràn mí lọ́wọ́. Bí ọ̀rẹ́ mi yẹn sọ pé mo lè lọ sí Algeria kí n lọ ra ticket nìyẹn, torí ticket cheap ń bẹ. Owó tó máa pọ̀ lọ́wọ́ mi tí màá lè lọ fi rajà láàrin ọ̀sẹ̀ 2, owó tó wà lọ́wọ́ mi yẹn, màá fi ra ọjà padà wálé, màá máa bọ̀ nílé. Ọ̀rẹ́ mi bá sọ wípé ká wo map, àbá wo map atlas láti Sokoto lọ Sokoto, láti Sokoto lọ dé Ìlílà, pé akàn mi kankan cross ni.
By land.
By land. Tí bá ti lọ ra ticket mi bẹ́ẹ̀, tí bá ra ticket, màá dẹ̀ padà wálé. Tí bá ti wálé bẹ́ẹ̀ yẹn, màá dẹ̀ wá travel. Tí bá dẹ̀ like, mo dẹ̀ lè travel láti ibẹ̀. Mo ní kò sí nílò kí n tó máa bọ̀ nílé, kí n kó ra ticket láti ibẹ̀. Tẹ́mi bá lọ nìyẹn. Mo dẹ̀ mú passport mi dání, visa dẹ̀ wà nú ẹ̀. Mo dẹ̀ gbéra pẹ̀lú 1,500 tí mo ní. Mo lọ wọ mọ́tò ní Sokoto. Toró béèrè wípé kí ló dé tí mo tó lọ sí ní Cameroon. Gbogbo ayé tó bá fẹ́ sọ̀rọ̀ àjọ ọdún kan yín di ọdún 10 tàbógún ọdún, ẹ̀mí mímọ́ tó jẹ́ mi ní aládùúgbò mi kó gbàgbára lọ́wọ́ ẹ̀.
Àmín.
Ẹ máa rọra, ẹ̀yin gbogbo tẹ́ ẹ ti bógun pàdé nínú ìjọ, ẹ má kọ̀ Jésù sílẹ̀ o.
Ẹni tó dogo fún yín nínú ìjọ ní kẹ́ ẹ rọra sún mẹ́yìn fún. Ẹ máa tẹ̀síwájú nínú Jésù, ẹ dẹ̀ máa sin Ọlọ́run yín déédéé, yóò pé yín o.
Àtàwọn tó rákòbá nínú ìjọ náà tí wọ́n ṣẹ̀wọ̀n.
Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n rákòbá nínú ìjọ tí wọ́n dẹ̀ ṣẹ̀wọ̀n nínú ìjọ, Jésù mi ò gbé ẹnikẹ́ni jù sẹ́wọ̀n rí o, torí ó ti sọ wípé nínú ayé ẹ ó ṣe kíni, ẹ ó rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ Tújú ká, torí pé mo ṣẹ́gun ayé.
ẹ tújú ká.
Àwọn tó jẹ́ pé wọ́n ń gbé àwọn èèyàn jù sẹ́wọ̀n, mo tún sọ ọ́, Wòlíì Ògúndélé lórúkọ mi. Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ń gbé àwọn èèyàn jù sẹ́wọ̀n nínú iṣẹ́ Ọlọ́run, adarí àbí olùdásílẹ̀ àbí pásítọ̀ tó ń gbé àwọn èèyàn míì jù sí ẹ̀wọ̀n, bó fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ bá mi Babalọ́lá, nígbà ayé wọn, wọ́n ní aṣọ tí wọ́n máa ń wọ̀ kò lápò, bùbá ò lápò, ṣòkòtò náà ò lápò, torí wípé owó ni gbòǹgbò ẹ̀ṣẹ̀ ní Bíbélì mi wí. Lóòótọ́, owó ni ìdásí o gbogbo, but at the same time, owó tún ní gbòǹgbò ẹ̀ṣẹ̀ ní Olú Ọlọ́run wí. Ọmọ ó wà ní ìwé ìwé ọmọ, bí àwọn ẹlẹ́ṣẹ̀ bá ń tàn ọ́, má ṣe gbà. Àwọn èèyàn tí àwọn míì kó rọ́ra nínú iṣẹ́ Ọlọ́run tájú olùdásílẹ̀, wọ́n ń ba tiwọn jẹ́ lójú ayé wọn, wọ́n dẹ̀ rò pé ń ṣe rere. Rìpọ́ọ̀tù wọn káàkiri gbogbo orí kíní yànnà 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 yànnà, ẹgbẹ́lẹ́jù sẹ́wọ̀n, ẹ tẹ̀lé ìmọ̀lé, ẹgbẹ́ lọ sí kóòtù, ẹ ṣe ohun tó ní. Tó bá ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tọlọ́run ni. Kò lè sẹ́ni tó lè jalè Ọlọ́run tó lè lọ free. Ẹ fi irú èèyàn bẹ́ẹ̀ sílẹ̀. Judas ṣe. Gbàtí Judas ṣe, ó gbé lọ sí kóòtù. Jésù sọ fún wípé ohun tó fẹ́ ṣe yẹn, Judas, tètè ṣe kankan. Yára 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 yára, múra sí ṣe kankan. Ta ló gba gbogbo lónìí?
Ọlọ́run.
Jésù Kristi, ọba àwọn ọba. Torí pé Bíbélì mi, ìwé ọ̀rọ̀ Ọlọ́run bàbá mi sọ wípé aláàtí forúkọ kan fún ni, aláàtí forúkọ kan fún ni, wípé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, kí ni gbogbo eékún wa kó máa wólẹ̀. Kò sọ pé àwọn tó jẹ́ olólè, kò sọ àwọn tó jí mọ́tò kan lára mọ́tò tó ní, kò sọ pé àwọn tó jẹ́ pé gbé lọ, kò sọ àwọn tó jẹ́ pé wọ́n kó gbogbo owó tẹ nínú ṣọ́ọ̀ṣì, wọ́n yí àkáǹtì yẹn, wọ́n gbé sá lọ. Owó wo ló ní? Ò náwó kankan. Ọmọ Léfì ní gbogbo ènìyàn pátá. Ṣùgbọ́n tó bá ti kúrò níyẹn, tá a ti sọ di ìjọba tayé, bàtà bá dé ìjọba Ọlọ́run, ẹnubodè a máa sọ fún wa pé welcome ọmọ, iṣẹ́ tí mo rán ṣé òun ló ṣe. Ìgbà tó pọ̀lọpọ̀ lọ gbàdúrà lórí òkè, lórí àpáta, ṣé tẹ́ gbàdúrà lé lórí nìyẹn? Olúwa ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, dábìrà ṣàánú mi, Jésù fífún mi, mo fẹ́ ṣiṣẹ́ rẹ̀, màá fi fẹ́ rẹ̀ ṣe ìfẹ́ Ọlọ́run nìyẹn. Ó wà nù bẹ́ẹ̀lì wa, ó wà nù bẹ́ẹ̀lì ọ̀rọ̀ Ọlọ́run bàbá mi pé kí arákùnrin má ṣe gbé arákùnrin rẹ̀ lọ síbo ní lọ síwájú àwọn aláìgbàgbọ́, lọ síwájú àwọn adájọ́. Ó wà ń bí kò ṣe parẹ́.
Ká padà sórí ibi inú ìrìn àjò yẹn.
Ọmọ ṣe o. Ajùgbàgbọ́ nù, ajùgbàgbọ́ nù. Ọjọ́ tí mo ní mo fẹ́ gbàgbára Ọlọ́run pé Olúwa, mo fẹ́ gbàgbára rẹ lè ní nínú pálọ̀ mi ní 1985. Mo ní ohun tí wọ́n sọ ní church lánàá, agbára Ọlọ́run tó sọ nípẹ̀, ẹ̀mí wọn tó sọ nípẹ̀, wọ́n gbàdúrà, àwọn kan ṣe bla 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 bla. Mo ní à kí a lè ṣe, kí ló ṣẹlẹ̀ sí wọn, kí ló ṣẹlẹ̀ sí mi? Mi ò rí kankan. Mo gbé ìran yẹn lọ sílé. Bàtí mo dẹ̀ délé nínú ilé mi, bí mo sọ̀kalẹ̀ ní Ìwó Road, mo dọ̀lé pápápá, òórùn náà, inú bí mi pé tí mo ní mo ti gba Jésù, kí ló dé tí ó jẹ́ pé agbára Ọlọ́run yìí bọ́ wá ni? A máa gbàdúrà ní tá a máa fi di gbà mo ti kà ń bì í. Ebi mi náà gbàdúrà ń bẹ̀ kó mi ò rí. Ìgbà tí mo wà ní inú ṣọ́ọ̀ṣì, mo ti dẹni ìgbàlà, mo dẹni ìgbàlà, mo ti di ọdún 2.5 bẹ́ẹ̀, mi ò tí ì rágbára yẹn, ṣùgbọ́n ìwà mímọ́ ti ń bẹ. Màá gbàdúrà gbogbo, màá làágùn níwájú, màá làágùn lẹ́yìn, màá ṣe wẹ̀, kò sí nǹkan. Wọ́n ní Olúwa máa bọ̀, máa bọ̀, máa gbà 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 gbà. Ṣùgbọ́n nígbà tí mo wá dé ilé ní ọjọ́ Sunday yẹn, ọkàn mi ò ṣe déédéé pé pẹ̀lú ara mi, inú ń bí mi pé agbára Ọlọ́run ṣe bóòtọ́ ni, ó yẹ kí èmi náà fẹ́ gbà náà. Ó ṣe di àárọ̀ ọjọ́ kejì, ilé mi ò dẹ̀ kì í dá, torí mo ráàánú gbà pẹ̀lú àdúrà. Bí brother yẹn ṣe kẹlẹ̀ kó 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 báyìí, ọba sílẹ̀ kan bá jọ, mo ní mo múra ṣọ́ọ̀bù nìyẹn, kíní kan ó kí mi tán, kó náà tó máa lọ bí iṣẹ́, ó yà lọ́dọ̀ mi, ó kí mi, àṣà nìyẹn. So mo ní mo bá dárúkọ ẹ̀, mo ní Bọ́lá púpọ̀, ẹ̀jẹ̀ dákun, ẹ dúró náà, ẹ jókòó. Ó bá jókòó tébù mi, mo bá fọwọ́ gbá tébù yẹn báyìí, mo ní Bọ́lá púpọ̀, ṣé orí agbára Ọlọ́run tí wọ́n sọ ní ṣọ́ọ̀ṣì lánàá yẹn, lénìí lénìí ó tí lè lọ bí iṣẹ́ lénìí, mo fẹ́ gba tèmi náà báyìí.
A sọ jù bẹ́ẹ̀ yẹn náà lọ. Ó bá gbé Bíbélì ẹ̀, ó bá ṣìwé, ó ṣe Genesis, ó ṣe yẹn. Wọ́n ní "Ah, kó tá à ń ka ẹ ti pọ̀ jù, ṣé gbogbo ẹ̀ láti jọ mọ̀? Agbára Ọlọ́run yẹn kájọ gbàdúrà lé lórí." Ó ní ìbúrajọ ẹ̀ sùúrù. Ó tún sí ìwé Jóẹ́lì náà ti parí bẹ́ẹ̀ yẹn. A bá bẹ̀rẹ̀ láago 8 àárọ̀. Ẹnu yẹn nìkan náà ni mo mọ̀ mọ́.
Gbàgbára ṣe wọnú yín nù.
Ẹnìkan náà tó kalẹ̀kùn bá wa nígbà tó jẹ́ pé àwọn àmì ẹ̀kọ́ máa tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ láti bẹ́rẹ̀ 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 bẹ́rẹ̀. Mo yájú àwọn ní nínú ilé, nínú ṣètò lóhùn mi nípa lọ mi tó o mọ̀ kátà ń ṣe. Bá tí mo pariwo, ẹnu tí mo mọ̀ mọ́ nìyẹn. Ẹ̀mí mo ti wọ inú ẹ̀mí Ọlọ́run lọ pátápátá, àti bọ́dà yẹn o, àti bọ́dà lápapọ̀ àtàjọ ń gbàdúrà o. Ní ìmọ̀ bàtà lọ ní ìmọ̀ bàtà gbàdúrà ṣáá, ní ìmọ̀ bàtí ọ̀sán pọ́n, ní ìmọ̀ ìgbà tí ó ń di alẹ́. Ẹ̀mí má ti dé bí bàbí iná, bí ìjì ńlá. Gbogbo òru orí àdúrà ni mo wà nínú ibi ìkúnlẹ̀ yẹn ní ariwo tó pọ̀. Three story building, two story building rẹ̀ nílé yẹn. Nígbà tó di ilẹ̀ mọ́, bọ́dà yẹn tí wàá dé, ó tún bá mi náà. Mo jókòó, mo sì dákẹ́ àdúrà ní láti àná. Ó kí mi, Bra John. Ó ti kí mi pé, "Bra John, ẹ pẹ̀lẹ́ dín dáadáa." Èdè ẹ̀mí mímọ́ ni mo fi dá lóhùn padà. Mo ń gbọ́ tó bá wí, ṣùgbọ́n mi ò lè sọ Yorùbá kankan jáde mọ́. Wọ́n ti lọ nínú ẹ̀mí Ọlọ́run, ti gbé full full with fire. Mo tún ṣe bẹ́ẹ̀ yẹn, kò yé mọ́. Ó gba ibi iṣẹ́ lọ. Aṣọ́gbó dẹ̀ ni ọ̀gá dẹ̀ ni ní níbi tó ti ń ṣiṣẹ́. Ó lọ àṣejìrẹ́, kó bàtó tó darí dé náà lọ́wọ́ ọ̀rọ̀lẹ́, ó tún wá wò mí.
Ẹ tún wà lórí àdúrà.
Ní pé
Ẹ lọ bí iṣẹ́ yín.
Mi lè sọ Yorùbá, pẹ̀lú èdè ẹ̀mí nìkan ni.
Fèdè fọ̀.
Ó wá rú lójú. Bó ṣe mú mi nìyẹn, ó di ọ̀dọ̀ adarí ìpàdé ojúlé wa. Mi tí ì da adarí ìpàdé ojúlé ńgbà yẹn.
Ní Deeper Life.
Mi tí ì da adarí ìpàdé ojúlé torí kò tí ì ju oṣù 2 tí mo dé church lọ, tí mo débẹ̀ lọ. So ó dẹ̀ fẹ́ mọ bọ́ sí ìgbà àjíǹde, oṣù kẹta kọjá díẹ̀. Tó bó ṣe di wípé ó mú mi lọ sọ́dọ̀ adarí wa nìyẹn, adarí ìpàdé ojúlé wa. Brother John ló mọ̀ sọ ní àná láàárọ̀ pé kò kàn kí kó tó lọ bí sẹ́ni pé lọ́ba ní pé òun náà ẹ̀mí mọ́tò sọ ní church lánàá yẹn, òun náà fẹ́ gba tó báyìí. Ó dẹ̀ fọwọ́ gbá tébù gbá tébù báyìí, lọ́ba ní pé káwọn gbàdúrà o, àbádẹ́ gbàdúrà o, pé àtàná yẹn wọn lè sọ English, wọn dẹ̀ lè sọ Yorùbá.
Wọ́n ti gòkè ẹ̀mí o.
Ní bọ́dà yẹn bá máa dáhùn, á dẹ̀ rìn lọ síbẹ̀ ní ilé yẹn náà kò jìnnà púpọ̀ sílé wa. Lọ́ba dẹ̀ dáhùn, wọ́n ní àṣẹ bá John, ó lẹ́mí èṣù ni. Bí mo ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn, ẹnu tí máa yà báyìí, iná ẹ̀mí mọ́ ló ń jáde. Mo sọ̀rọ̀ báyìí, mo nàka sí, nàka sí, nàka sí báyìí. Mo dẹ̀ ń sọ ọ̀rọ̀ jáde pẹ̀lú ẹ̀mí mímọ́. Mo kàn fa Bẹ́ẹ̀ ni, torí kò sí pé bí mo ti fẹ́ sọ Yorùbá, kò ní sí bí mo ti fẹ́ sọ Yorùbá kankan.
Pẹ̀lú ìfèdèfọ̀ náà.
Mo kàn fa brother púpọ̀ ni pé mo gbà mú ibẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run ti jẹ́ kó yé mi wípé ó sọ fún wọn Lot pé ẹ ò gbọ́dọ̀ bójú ẹ̀yìn o. The angel of destruction saw the way. Don't look back. Má bójú ẹ̀yìn níjẹ́ bẹ́ẹ̀. Mo fa brother púpọ̀ jáde kúrò nílé yẹn láì bójú ẹ̀yìn. Ọlọ́run pé ó gbọ́dọ̀ bójú ẹ̀yìn, ní bójú ẹ̀yìn. Ìyàwó ẹ̀ sì wà nínú oyún oṣù 8 lé díẹ̀. Ìyàwó yẹn ò kọjá ọjọ́ 7.
Kí ló ṣe?
Kò sí láyé mọ́. Pẹ̀lú ọmọ àti owó rẹ̀, torí pé ayé brother yẹn wá di jálá jálá.
Ó mà ṣe o. Ó mà ṣe o. Ó mà ṣe o.
Ẹni tí mo gbélé rẹ̀ náà, àlàájá òkè kẹ́ tàbí ìkànnì ló gbà. Gbogbo àdúrà tó jẹ́ pé ó kọjá lọ àti gbogbo ariwo ẹ̀mí wọn yẹn tó jẹ́ púpọ̀ gan, gbogbo òru, gbogbo àárọ̀, everywhere. Ó lóun mọ̀ pé kò dẹ̀ pẹ́ tí mo tẹ̀ kó délé yẹn, ó lóun mọ̀ pé wèrè ló gbà sílé. Ó dẹ̀ lọ́ máa ra ọjà tó pọ̀ gan ní Kútọ́nù. Ọlọ́run fàyè lẹ̀ fún un nínú ọ̀sẹ̀ yẹn kó lọ. Èmi ò dẹ̀ mọ̀ kankan. Ó lọ bẹ́ẹ̀ yẹn. Gbà tó padà bọ̀, ó dé kò ń bí gbogbo ẹrù tó rà pátá àti góòlù àti gbogbo everything tó lọ rà ní Kútọ́nù, wọ́n dẹ̀ taari ẹ̀ sọ̀kalẹ̀ nu mọ́tò. Wọ́n taari alájà yẹn sọ̀kalẹ̀ nu mọ́tò. Ọlọ́run ló dòlà ẹ̀mí ẹ̀. Wọ́n gbé gbogbo ẹrù lọ, ó wálé pẹ̀lú ọwọ́ òfo. Gbogbo yín pátá, ìlú lẹ wà ní àbí ní àjò lẹ wà ní, agbára tó bá dúró dè yín sílé pé ẹ máa wálé lófo, ẹ̀mí mọ́ kó kọlù kó parẹ́.
Àmín.
Ẹ ò ní ṣòfò ẹ̀mí.
Àmín.
Ẹ dẹ̀ ní ṣòfò nípa tara. So Bíbélì mi wípé Ó lè sọ̀rọ̀ òdì sẹ́nikẹ́ni, ó lè ṣẹ́ ẹnikẹ́ni. Bí ò dáríjì ọ́, Ọlọ́run lè dáríjì ọ́. Ṣùgbọ́n kan bẹ, kẹ́nikẹ́ni má ti sọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́. Ẹ̀ṣẹ̀ yẹn ò ní dáríjì láéláé. So títí tí mo fi finú lẹ́yìn lẹ̀, owó mi ò parí tí mo tún fi rí lé mi ní Ìwó Road náà ní Àbáyọ̀mí tí mo fi lọ gbalé ibòmíì tí mo tó bá ti rí báyìí pẹ̀lú ẹ, ẹ̀gbọ́n Súlẹ̀, ẹ pẹ̀lẹ́ o.
Ká wá padà sórí ìrìn àjò yẹn.
Ah, ṣé ìrìn àjò bó ṣe ń lọ? Bí mo ṣe wá ń lọ rèé o. Bó o bá jẹ́ onígbàgbọ́, jẹ́ onígbàgbọ́. Bó o bá lè jẹ́ onígbàgbọ́, kó sọ pé o ti jẹ́ onígbàgbọ́ ọ̀jọ̀ ọmọ Ọlọ́run. Ó ń lọ náà, mo fẹ́ lọ ra tíkẹ́ẹ̀tì mi. Mo dójú ọ̀nà gẹ́gẹ́ bí àṣà ti ilẹ̀ aláwọ̀ dúdú bí gbogbo àwọn immigration ní o, custom ní o, ọlọ́pàá ní o, wọ́n ti wà ní wọ́n gbọ́dọ̀ gbọ́wọ́ lọ́wọ́ ènìyàn pé báyìí lélẹ̀, báyìí lélẹ̀. Ìgbàgbọ́ tèmi ò dẹ̀ rí bẹ́ẹ̀. Mi ò ní fún ọ, mi ò dẹ̀ ní gbà á. Kí ni mi ní fún ọ? Mi ní fún ọ lówó ẹ̀yìn, mi dẹ̀ ní gbà á.
Bribery.
Rárá o.
Owó kọ́bẹ́.
Ìwé mọ́tò gbọ́dọ̀ pé, panápaná, fire extinguisher lọ́kọ̀ ni ẹ, àti kí ní sábà gbé sílẹ̀ báyìí, àti extra tire, ó gbọ́dọ̀ pé. Tó bá ti pé, driving license gbọ́dọ̀ wà ńbẹ̀. Kí ló tó ń nílò? Ìwà ni kan dá mi dúró lọ́nà ibi tí mo ti fẹ́ lọ gbàdúrà, lọ́nà bọ́dà báyìí, mo fẹ́ lọ gbàdúrà. Mo dẹ̀ ń lọ, ọ̀dẹ̀ wà ní mọ́tò àtèmi àtàwọn ọmọ wòlíì àti gbogbo àti mọ́mì. Ọ̀dẹ̀ dá wa dúró, road safety dá wa dúró. Ó wò káàkiri, kò sí nǹkan kan. Ó dẹ̀ lọ wo táyà báyìí. Ó ní, "Daddy," ó ní, "ẹ má bínú o." Mo ní mi ì bínú, bàtọ́ bá ti jẹ́ tán máa lọ. Ó lóun ti pàdé náà ló wá sọ fún mi pé àwọn táyà tó wà lẹ́sẹ̀ mọ́tò yẹn, òun rí pé ìkan lára rẹ̀ pé no, kò fàyà, pé ó ti expire. Mo wò báyìí, ah, mo ní, "Olúwa, kí ni kí n ṣe fún un?" Ó ní sọ fún pé Nàìjíríà ti expire kó tó di pé bí Nàìjíríà bá expire, gbogbo àwọn nǹkan material tó wà náà ti expire. But Nàìjíríà ti expire.
Kò sí bẹ́ẹ̀ ṣe ra táyà tòkunbọ̀ ní Nàìjíríà tí ò ní
Ṣérú títì Ṣérú títì tí ó yẹ kẹ́yìn wà rí kò tó wà káàkiri road, kí lẹ pera yín? Road safety. So o mọ̀ túmọ̀ ẹ̀. Ọ̀ndàdì ẹ máa lọ. So ìyẹn bẹ́ẹ̀ yẹn nìyẹn.
Ká padà sórí.
Ọ̀sẹ̀ tí padà sórí ẹ̀ fẹ́ gbọ́. So a wá ń lọ nínú mọ́tò. Mo gbéra láti Ìbàdàn, láti Mọ́kọ́lá, mo sanwó Sókótó.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ dé Sókótó.
So mo dẹ̀ ń lọ. Àti mo dé Sókótó, ìlílà weather bẹ̀ yẹn is another thing.
Ẹ lọ. Ó gbóná gan.
Ẹ ò ní wọnú ìdààmú, ẹ ò ní wọnú ìpọ́njú.
Àmín.
Nítorí yẹ kó jẹ́ ìrọ̀rùn fún yín kò ní dìdààmú òjijì fún yín lórúkọ Jésù.
Àmín.
Weather yẹn gbóná. Mo kúrò ńbẹ̀, à ń lọ bẹ́ẹ̀ yẹn, a fẹ́ cross sí Algeria ni wọ́n bá dá wa dúró. Wọ́n ní ká mú identity wa wá. Etí bọ̀dẹ̀ nílò identity náà ní passport mi. Gbogbo ọ̀yàn foríṣiríṣi ilẹ̀, wọ́n fi wí kíní kílẹ̀ bá ti ṣe pé mo plan wípé mo fẹ́ lọ sí any other place, kí n lọ ra ticket mi ní kí n dẹ̀ padà. So náà bá ní ticket mi, passport mi dà. Mo fi lé wọn lọ́wọ́. Wọ́n yẹ̀ wò báyìí, wọ́n sọ̀kalẹ̀, wọ́n fún àwọn èèyàn ní gbogbo tiwọn. Wọ́n bá ní kí n wá. Mo dẹ̀ débẹ̀. Wọ́n ní passport tí mo fi lélẹ̀ yìí pé àwọn ní láti gba owó lọ́wọ́ mi. Mo ní èlò? Wọ́n ní 25,000 CFA. Ó ní owó kíni? Ṣé ó ní receipt? Lóòótọ́ lówó wà lọ́wọ́ mi. Mo di owó mi pamọ́ síbi tí wọ́n ti lè rí. Wọ́n ní 25,000 CFA. Mo ní owó kíni? Mo ní ṣé government and something? Wọ́n ní rárá. Mo ní sábà fún mi receipt. Mo tó lọ béèrè àwọn míì, wọ́n ní pé kí n mú 25,000 CFA wá. Àwọn ní bá ṣe máa ń gbà nìyẹn. Mo ní owó kíni? Wọ́n ní owó tó yẹ pé wọ́n máa gbà nìyẹn kan, owó settlement. Mo ní kí ni mo ṣe? Ẹni pé kí n mú ID card wá, fọ́tò mi wá bí wọ́n bẹ, èmi mo ní passport, orúkọ mi ní identity mi nìyẹn, visa mi dẹ̀ wà nínú ẹ̀, international visa ní passport ó wà nínú ẹ̀, pé ló mo fẹ́. Wọ́n ní tí n bá délé fi yẹn sílẹ̀ pé àwọn ò ní fún mi ní passport. Mo ní wẹ̀, ibi tí mo wà yìí, mo wà pẹ̀lú Ọlọ́run mi, oníwàásù ni mí, ọmọ Ọlọ́run dẹ̀ ni mí. Mi níjọ o, ṣùgbọ́n mo ní Kristi. Mo wòkè wọlẹ̀, kò sádàrí ńbẹ o, kò sí church ńbẹ, àti ń lọ pé ká lọ rìn àjò. Mo ní mi ò lè fún yín, àfi tẹ́ ẹ bá máa fún mi ní ìwé pélébé báyìí pé ẹ gba 25,000 CFA lọ́wọ́ mi, receipt, máa fún yín, ẹ dẹ̀ fún mi ní passport. Wọ́n ní rárá. Mo ní, tẹ́ ẹ bá ti lè fi fún mi, ẹ mú passport dání, ẹ filẹ̀ gbogbo ẹ̀. Àwọn èèyàn bá káwọ́ mọ́rí pé ah, wọ́n ní ẹ má káwọ́ mọ́rí, ìyẹn ò ń ṣe ayé mi ò ní àti ọ̀la. Àwọn ní Ọlọ́run ó bi lẹ́rìí ẹ̀.
Visa yín kọ́?
Àti visa àti gbogbo rẹ̀, mo filẹ̀ ni. Ìsín ni mo wá fẹ́ sọ nọ́mbà visa mi. Ẹ̀ ń bá fẹ́ kó lọ verify ẹ̀. Nọ́mbà visa Dublin èmi ní nọ́mbà 0035, John Ajibade Ogundele. Mi tí ì lò ó, wà lọ́wọ́ wọn. Mo fi sílẹ̀ torí pé mi ní fún ọ ní bribe, mi ní fún ọ lówó ẹ̀yìn.
Ìgbélé wa padà sí.
Ibẹ̀ mo wá dúró, wá di wípé iwájú òsè lọ, ẹ̀yìn òsè padà sí, pé kí ni màá wá ṣe báyìí nísìnyí báyìí? Ni àwọn èèyàn sọ pé àwọn tó lọ sí Libya, pé àwọn náà ni mò ń rí bí ìgbà tó jẹ́ pé ìlú èbó náà ti ń bọ̀ ní dísà. Mo dẹ̀ rí wọn náà pàtó rí wọn, mo ní ok, kí ni màá bá lọ ṣe báyìí nísìnyí báyìí? Àwọn ní iṣẹ́ pọ̀ mẹ́ kí n lọ sí ẹ̀rọ̀fù nìyẹn. So mo dẹ̀ lọ síbẹ̀. Bàtà wa lọ lójú ọ̀nà, ibẹ̀ ni mo ti fẹsẹ̀ ní lóṣù 3 bọ̀ tí mo gun ọmọ tí ọ̀gá. Wọ́n ní a máa gun kẹ́tẹ́kẹ́tẹ́. Gbogbo kan tí mo ní, gbogbo aṣọ, gbogbo everything tí mo kó dání, everything, mo ta gbogbo ẹ̀ kí n lè rí owó tí wọ́n fi gun kẹ́tẹ́kẹ́tẹ́.
Ẹ ná owó ọwọ́ yín tán lójú ọ̀nà.
Kò sówó kankan mọ́. Tó nítorí wípé ẹni tó sọ fún mi tó jẹ́ adarí wa, zonal leader, immediate zonal leader ní gate zone, mi ní dárúkọ rẹ̀, mo forúkọ bò láṣìírí. Mo fi hàn ó ní òun ò tí ì gbàgbọ́ wípé mò ń travel. Ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ process visa, mo sọ, mo lọ bá níbi tí a ti máa ń ṣe meeting.
Wọ́n sì ní kẹ́ go ahead.
Níbi tí a ti máa ń ṣe meeting, ó ní kí n go ahead. Ó ní wọn kì í fún yàn. Ó ní wọn kì í fún yàn. Ó ní bọ̀tẹ̀ kí n go ahead. Mo ní mo gbọ́ Ọlọ́run tó ní mí gbọ́ wípé tí n bá set pẹ̀lú Ọlọ́run tán, màá gba Èkó lọ, màá rí gbà. Mo ní mo ti gba fọ́ọ̀mù pé ní kí wọ́n ní wọn fún yàn. So but mi ní dárúkọ rẹ̀ torí mo mọ̀ pé òun náà máa bá Fídíò yìí pàdé, tàbí àwọn tó mọ̀ mí wọ́n á bá pàdé, wọ́n sọ wípé gba Ògúndélé sọ wípé òun fi físà hàn ọ́.
fídíò yìí pàdé.
Ibi tá a ti máa ń ṣe meeting, mo ti lọ bá
Tó.
Kí n tó bẹ̀rẹ̀. Gbàtí ó dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn, mo máa ń wàásù ní gbogbo ìgbà àti gbogbo àkókò. Báwo ni ó sì wá jẹ́ wípé ibi tí ó jẹ́ pé kò sí pé ara kankan bẹ̀ àti ènìyàn, bí òsì ara tí òsì ènìyàn, ẹ̀mí máa wà ń bẹ̀.
Nínú ìjọ Deeper Life náà sọ fún pé ẹ gbọ́dọ̀ fún yàn bribe.
Kèé ṣe nínú ìjọ Deeper Life, ó gbọ́dọ̀ gbowó ẹ̀yìn, ó má fowó ẹ̀yìn lẹ̀ mọ́dẹ̀gbá, ó wà ń bí.
Ẹbí wá sọ didi visa nù àti passport.
Èmi ò sọnù. Òótọ́ gbọ́dọ̀ sọnù, ó gbọ́dọ̀ sòótọ́ nù ni. Tó bá sòótọ́ nù, tiẹ̀ tẹ́ni ẹ ti bàjẹ́. Òótọ́ ni Bíbélì kò tọ́ sí ní ọ̀rọ̀ náà. Bíbélì wípé nítorí Ọlọ́run fẹ́rẹ́ tó bẹ́ẹ̀ gẹ́, ó fẹ́ wọn bí nìkan tó fún ẹnikẹ́ni tó bá lè gbàgbọ́ kó bá ṣègbé. Èmi ìfẹ́ ṣègbé ni. Bẹ́ẹ̀ ni.
Téèyàn kan bá wá fún ọ tó ní ọmọ ọ̀dọ́ náà fọgbọ́n ṣe.
Ọgbọ́n èṣù ló lò, ọgbọ́n yẹn dẹ̀ máa pa lára bá yá. Ẹ̀sẹ̀ àmọ́mọ̀dá.
Ẹ máa tẹ̀síwájú.
Kò ní dáríjì ọmọ yìí.
Ẹ máa
Ó fẹ́ ká gomi jábọ́. Ẹ̀sẹ̀ àmọ́mọ̀dá ò ní dáríjì.
Ẹ máa tẹ̀síwájú níbi tí ẹ bá dé yẹn. Ẹ fi ẹsẹ̀ rìn fún.
Mo fi ẹsẹ̀ rìn fún oṣù 3.5.
Nínú desert.
Bẹ́ẹ̀ ni, ẹsẹ̀ wo àwọn èèyàn ló fàya. Ṣùgbọ́n ẹsẹ̀ mi mọ̀ tó ṣe mi kò sí bàtà, bàtà ti bàjẹ́, sí bàtà bí wọ́n ti bàjẹ́, ẹsẹ̀ mi ò fàya. Ó gbọ́dọ̀ ó wà ní ọ̀rọ̀ Ọlọ́run bàbá mi. Àwọn ọmọ Ísírẹ́lì ìgbà tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí í jáde lọ, aṣọ mélòó náà ní lọ́rùn? Aṣọ kan náà ní àti bàtà kan. Kí ló ṣẹlẹ̀ sí wọn? Ìwọ tó lónìí kankan onímọ̀ẹ́dọ́gba ní Jésù lórí àtúndùbàdà rẹ, iwájú rẹ dáa, ẹ̀yìn rẹ gan kò lè bàjẹ́ láéláé. Ẹ bá ló fẹ́ ba tiẹ̀ jẹ́, tiẹ̀ ló máa bàjẹ́, tiẹ̀ dẹ̀ máa dán. Tuntun ló máa bá, tuntun ló máa bá ìrìn àjò ayé ẹ̀.
Àmín.
So ọmọ ogun ọmọ tí ọ̀gá wọn la máa gun kẹ́tẹ́kẹ́tẹ́, àrí kẹ́tẹ́kẹ́tẹ́ kan, ẹsẹ̀ wa náà la fi ṣe kẹ́tẹ́kẹ́tẹ́. So adẹ̀gùn mọ tí ọ̀gá, àwọn míì tó aditọ́ ti jábọ́ tí wọ́n wà nínú kòtò nísàlẹ̀ lọ́nlọ́run. So àjábọ́ wàgùn já, ọjọ́ 4 la fi rin orí ẹ̀. Nígbà tá a dórí, ọjọ́ 4 la fi rin orí mọ tí ọ̀gá já. So Ọlọ́run dẹ̀ ṣàánú. Mo dẹ̀ tó dé Libya náà, bàtí mo dẹ̀ dé Libya, ó ní iṣẹ́ wo mo ṣe tó pé mo ní mo ti kọ́ṣẹ́ ọdún 9.5 kan. So ibi tó gúnlé bàbá ju ọ́nù sí, mo pàṣẹ bí wọlé Ọlọ́run láàyè, mo mú ọ jáde kúrò ńbẹ̀, ẹ̀wọ̀n ayé kúrò lára rẹ̀. Gbèsè tó jẹ́ pé wà lọ́rùn rẹ̀, gbèsè yẹn máa parẹ́. Àgbàná tá gbé lù ọ́ tá rí pé bó kúrò Nàìjíríà, bó lọ sí ìlú bòmíì, bó lọ sórí èdè bòmíì, pé bó lọ sórí èdè bòmíì, irọ́ ni, kò ní sí àgbàná yóò ní ṣiṣẹ́ mọ́. Òrùka àgbàná ọ̀yá, iná jó lọ́gànjọ́ òru. Ìgbà tó bá sùn, gbogbo àwọn tó máa wá ń bẹ ṣe lòdì sí tó nílò, gbogbo àgẹ̀rọ̀ gidigba tó ní pé rárá, níwọ̀n bàtà jẹ́ pé àwọn bá ti wà pẹ̀lú rẹ, ò ní lọ́kọ, irọ́ ni. Àrá ẹ̀mí mímọ́, mo fi yà yín nípa ẹ rọkọ ní. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ rọkọ ní, ẹ má rọkọ ní. Gbogbo ẹ̀yin ọmọkùnrin tó jẹ́ pé tẹ́ bá ti fẹ́ níyàwó báyìí ni wọ́n sọ pé rárá, kò sáàyè láti jẹ́ pé ẹ níyàwó, pé àwọn ìyàwó yín bẹ́ẹ̀ de ẹ̀mí èṣù tá à ń pè ní the demon spirit in the ocean. No, mo yà yín nípa ni o, pẹ̀lú àṣẹ àti àánú. Mo gbọ́ lánàá ni, mo gbọ́ ní àná yìí wípé ìbọn ń yìnbọn mọ́bọn, ìbọn kì í yìnbọn mọ́bọn. Mo sọ, mo wí, Gbogbo agbára tó ń ṣe lòdì sí ọ, iná ẹ̀mí máa gbé jẹ.
Àmín.
Bẹ́ẹ̀ ni, iná ẹ̀mí máa ládùúgbò mi, torí èmi àti ẹ̀mí máa lájọ wà 24/7 lájọ wà. Ibi ò ní bá o, ibi ò ní kọlù ọ.
Àmín.
So kí tó ni mo sọ fún wa ni wípé mo dé Libya lóòótọ́. Gbàtí mo dẹ̀ dé Libya, mo lọ ṣiṣẹ́ bẹ̀, mo ríṣẹ́ ṣe. Ọ̀lẹ ni ò ní kò síbi tí ò ṣiṣẹ́, ọ̀lẹ ni ò lè ríṣẹ́ Mo ṣiṣẹ́ shoemaker, sóbàtà sóbàtà.
Iṣẹ́ wo lẹ wá ń ṣe ní Libya? Ẹ mọ̀ nípa ìtẹ́lẹ̀?
Mi ì máa pẹ́.
Ibẹ̀ náà lẹ ti kọ́.
Wo, mo ṣiṣẹ́ kan ní GAT, ní GAT bàtà kọ́kọ́ dé border yẹn, ní GAT border yẹn. So kò sówó kankan lọ́wọ́ mi mọ́. Wọ́n dẹ̀ ní pé wọ́n wá iṣẹ́ tó jẹ́ pé ẹni tó jẹ́ pé ó fẹ́ ṣe iṣẹ́ printer, iṣẹ́ kunlékunlé. Bá mi sọ fún mi, ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé sọ pé ó máa ṣe. Mo ní mo máa ṣe. Mo ní printer ni mí ní Nàìjíríà, ọ̀gá printer ni mí nìyẹn. Nígbà tí wọ́n ti gbóhùn Ọlọ́run, ẹni tí ò bá ti ní ẹ̀mí mọ́, ó ń jẹ̀yà.
Ìgbà tẹ́ wá ṣe ẹ̀ mọ̀ ṣe.
Àwọn bá ní kí n wá síbẹ̀, wọ́n á mú mi lọ sí yunifásitì yẹn. Àti mo débẹ̀ báyìí, àwọn arábù bá gbé ọ̀dà sílẹ̀. Láyé mi ò fọ́kàn rí láyé láyé. Abájọ tó ní pé bẹ́ẹ̀ mi ò bá lọ, olùtùnú ní wa. Bólùtùnú bá ti dé, ohun tẹ́ ò mọ̀ rárá yóò fòye ẹ̀ yé yín. Ohun tẹ́ títí wá mọ̀ yóò jẹ́ kẹ́ ẹ máa rántí, yóò máa rán yín létí. Wọ́n bá gbé kinní fún mi, ìrẹ̀mọ̀ tí wọ́n ti test fún mi nìyẹn. Wọ́n bá ní kìsì so èmi náà sọ pé kí kìsì, mo wá kìsì, mo ti kìsì báyìí, mo ti gbé sí inú kinní yẹn, rolling brush náà fún mi. Mi ò gbá mórí, mi ò mọ kankan nípa ẹ̀rí.
Ẹ fi roll ẹ̀ báyìí.
Mo ṣe sí báyìí, mo ṣe sí báyìí. So ẹ̀mí náà sọ pé bó ṣe ti yẹn, má jẹ́ kó ó ń kọ́ mi lẹ́sẹ̀kẹsẹ̀ ló ní má jẹ́ kí kórọ̀fò kí bọ̀ kó yan dáadáa bẹ́ẹ̀ yẹn.
Kan sílẹ̀.
Bó ṣe fẹ́ gbé báyìí, ó ní sọ orókè yẹn, má jẹ́ kó kan ceiling, má jẹ́ kó débẹ̀ o. Ó ní ó yá wọ̀ wálẹ̀.
On a straight line.
Ó ní wọ̀ wálẹ̀ báyìí, ó ní ó yá wọ̀ padà nígbà méjì, ó ní tún wọ̀ ìmíì nígbà bẹ́ẹ̀, méjì méjì ni ó máa gbé o. Ó ní má jẹ́ ó lọ sókè o. Mi ì mọ kankan, bá mi ló sọ fún mi, the Holy Spirit, ẹ̀mí mímọ́ aládùúgbò mi ni àjọ gbé ni.
Bẹ́ẹ̀ ṣe di painter nìyẹn.
Bí mo ṣe kun lọ báyìí fúrúrúrú báyìí, gbogbo wọn dẹ̀ dúró lẹ́yìn mi báyìí, àbí méje, àwọn arábìnrin dúró lẹ́yìn báyìí. Mo ṣe ń lọ báyìí, bẹ́ẹ̀ ni ó sọ fún mi, ní má jẹ́ kó kan òkè yẹn ni o, má jẹ́ kó kan òkè yẹn ni o. Bẹ́ẹ̀ ló sọ fún mi.
Lẹ̀mí yẹn ń sọ fún yín bẹ́ẹ̀.
Ẹ̀mí yẹn kọ́, ẹ̀mí Ọlọ́run bá mi. Ó ní má jẹ́ kó kan òkè yẹn ni o. Gbogbo àwọn dáhùn pé ẹ̀mí kan wọn àti màtí wọn ti pè lẹ́mí ẹ̀mí kan bó iná yóò níjọ.
Àmín.
The Holy Spirit, the fire of the brand of the Holy Spirit in me. So mo kún lọ débẹ̀ yẹn, mo ti kún láti bí mo ti kún dé sàlẹ̀ bẹ̀ yẹn, mo ti gbé kẹ́ni, mo bá wò wọ́n lẹ́yìn báyìí, mo ti ń làágùn. Wọ́n bá ní asthma kwes kwe, gbogbo wọn bá gbàtẹ́wọ́ fún mi, kwes kwes. Gbogbo àwọn ẹlẹgbẹ́ mi tí wọ́n bá fẹ́ lọ ṣiṣẹ́, tí wọ́n bá lọ péjọ láàárọ̀, àjọ máa lọ péjọ. Mi bọ́ọ̀sì mi ní ráyè wọnú mọ́tò gbà tí mi kì í struggle kí n tó wọ mọ́tò. Mo ti kọ́sẹ́, mo ti mọṣẹ́, mo ti ń tajà, ọ̀gá ni mí. Bí mo bá ti mọ struggle pé jẹ́ sáré wọ mọ́tò gìrìgìrì, wọ́n sáré bẹ́ sínú mọ́tò, wọ́n ti gbé wọn lọ bí soko aláàrò. Èló náà fún wọn? Dinanos, 1.5 dinar náà máa fún wọn. Bẹ́ẹ̀ sì sábà yẹn bá sọ pé èló máa gbà, èló máa gbà lẹ́yìn ojúmọ́, pé ọ̀gá gidi gan ni mí nínú printer. Mo dákẹ́. Wọ́n ní kí n sọ pé èyí tí máa gbà, mo wò lẹ́ báyìí, mo wò kí báyìí, mo ní bá mi sọ fún mi, the Holy Spirit my neighbor ní sọ fún mi pé máa gba 6 dinar, 6 dinar lójúmọ́. Àwọn akẹgbẹ́ mi wọ́n á lọ ṣiṣẹ́ lébìrà, dinanos náà máa gbà ní gat. Wọ́n ní màá máa gba 6 dinar. Ní quiz quiz túmọ̀ sí pé ó wà okay, ó fine.
Good.
Mo ṣe wọ́sẹ́ nìyẹn. Wọ́n bá fún mi ní flat inú eruku là ń so. Wọ́n fún mi ní flat, wọ́n fún mi ní bẹ́ẹ̀dì, wọ́n fún mi ní kettle, tíì, gbogbo everything náà kó fún mi ní àwọn nǹkan ti dé. Ṣùgbọ́n kan tó wọ́n bẹ tó lé mi bẹ̀.
Kí ló tún lè yín ní Libya?
Ìbéèrè wípé bí èmi bá gba ẹ̀ṣẹ̀ láàyè lọ́kàn mi, Olú Ọlọ́run kì yóò gbọ́ tèmi. Ọmọ, bí àwọn ẹlẹ́ṣẹ̀ bá ti ń tọ̀, ó gbọ́dọ̀ gbà ó, wàá ṣe rere o, wàá ràánú o. Mo ti ń ṣiṣẹ́ lọ́nà o. Jimá náà máa fún wa lówó. Bá lè ti fún mi lówó ẹ̀, máa tọ́jú ẹ̀. Wọ́n fún mi lówó, máa tọ́jú ẹ̀. Mo ní mo tún wá kiri, mo tún wá káàkiri. Kò nílò kí n tó máa lọ sọ pé mo lọ sí capital wọn lọ́ọ̀ mọ́nà. Iṣẹ́ ti wà níbí, kí n máa ṣiṣẹ́ lọ lóko. Kò sí pé mo ń ṣe anything, kí n ṣiṣẹ́ kí n ṣe bẹ́ẹ̀, kí n gbàdúrà títí, kí n dẹ̀ tó kí n tó ti bí iṣẹ́. Lẹ́nu kan bá wá ta mí lólobó.
Ṣé church náà Wà ń bẹ̀ ni?
Chọ́ọ̀tì ò sí, bẹ́ẹ̀lì mi wà lọ́wọ́ mi, mo gbé bẹ́ẹ̀lì mi dání, mo gbé báìbù mi dání tó. Ẹnìkan bá ta mí lólobó pé John wọn lòun ṣiṣẹ́ bí mo ní mo ń ṣiṣẹ́ bẹ́ẹ̀. Nígbà tí mo ti ṣiṣẹ́ ọ̀sẹ̀ 3, owó ti wà lọ́wọ́ mi. Wọ́n ní mo ṣiṣẹ́ bẹ́ẹ̀, mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní John, jẹ́ kí n yá ọ lówó o. Mo ní irú owó wo ló fẹ́ yá mi? Ó ní etí rẹ mélòó? Mo ní méjì ni. Ó ní kí ló fi gbọ́? Mo ní ọ̀rọ̀. Ó ní ṣé ibi tán fún mi, flat tán fún mi, ṣé dẹ̀kun ọbẹ̀? Àmọ́ ní mo máa ń ti gbogbo ẹ̀ bá ti wọ ẹ̀ lẹ́yìn bẹ́yẹn this and that. Mi ì sáhun bàtó ti rí bẹ́yẹn, àwọn ẹlẹgbẹ́ mi tá a jọ ń sùn nínú eruku, Mo ti ìkan tí wá ń gbé lọ́dọ̀ mi bẹ́ẹ̀, òun náà gba, mo fún ní yàrá kan. So àjọ mo tí àjọ ṣe gbogbo rẹ̀. Ó ní àwọn yẹn wọ́n máa bá èèyàn sùn tó bá ti pẹ́ o. Mo ní kí ló wí? Ah!
Wọ́n ń bọ́kùnrin sùn.
Ẹ̀ ọ̀nà ìwọ bọ́kùnrin sùn. Mo ní Ẹ̀ mo ní okay, mo ní ṣe bí èní ní Thursday?
Ọkùnrin náà sì làwọn náà.
Wọ́n ní bẹ́ẹ̀ ni, Jímọ̀ náà máa fún wa lówó. Mo ní mo ti sack ara mi.
Láì tí gbowó.
Rárá, tá bá ti fún mi lówó, mo sack ara mi. So bí a ṣe ṣe, wọ́n ní iṣẹ́ tá a nílò láti ṣe pọ̀. So mo ti ṣe tán báyìí, bá ti fún mi lówó báyìí, mo ní òkè dẹ́ blanket mi tí mo fi ń sùn nínú eruku, mo gbé, mo ká síbẹ̀ yẹn. Mo ní mo fẹ́ ṣeré dé ọ̀dọ̀ àwọn friend mi. Mo ti sack ara mi nìyẹn, iṣẹ́ ti parí nìyẹn, iṣẹ́ ti parí nìyẹn. Má dúró ti ẹ̀ṣẹ̀ kí ẹ̀ṣẹ̀ má bàa dúró ti ẹ̀ṣẹ̀ dẹ̀ máa ba tiẹ̀ jẹ́. Má ṣe alágàbàgebè ni mo sọ fún ọ. So mo sì fẹ́ tẹ̀síwájú nìyẹn láti bẹ̀rẹ̀ lọ pé kí n máa lọ sí Tripoli. Mo sì bára mi ní Tripoli nìyẹn, bá ti owó tí màá fi sanwó mọ́tò tó wà.
Ẹ̀fẹ̀ kan sọ yín di gay.
Rárá o, ìran bàbá yálà yá mi, bàbá bàbá mi òṣèlú ẹ̀, ègún ló wà nínú Bíbélì ń bí. Ó wà ń bí bá Paul wípé mo gbọ́ láàrin yín tiẹ̀ ní ẹ̀ka mọ̀tẹ́ ẹni tó ń ṣe aṣọ ìyàwó bàbá rẹ̀ wò.
Ìyẹn burú jáì.
Ó burú jáì, iye tó bàjẹ́ pàì ní tó ti bí yẹn, iye tó bàjẹ́ pàì. So ìdíwà ti dènà kan nìyẹn, ó sákúrò níbi ẹbí ẹsẹ̀ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, ó di Tripoli. Ó dẹ̀ dé Tripoli, á dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́.
Tripoli yẹn náà ní Libya nìyẹn náà.
Libya nìyẹn, capital nìyẹn, economic capital, ó dàbí Èkó ń bí. Á dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ní Sùtàlátà. Ọlọ́run ẹ̀sẹ̀ ìyanu, mo dẹ̀ ń pawó níjojúmọ́, lè mo máa ń pa 40 dinar.
Iṣẹ́ wo lẹ́yìn ṣe bẹ́ẹ̀?
Iṣẹ́ sóbàtà ní súnmẹ́ka.
40 dinar yẹn tún pọ̀ ju 6 dinar tẹ́ ń gbà tẹ́lẹ̀.
Ah, sọ pé Ọlọ́run ti pèsè fún mo ti dá sẹ́lẹ̀ fúnra mi nìyẹn. Tó ti dẹ́, mo tún mú ọgbọ́n kò mọ́, mo tún ta gbogbo àwọn èròjà, gbogbo oríṣiríṣi nǹkan mo tún ta wájú níta.
Òwú, lẹ́dà.
Gbogbo ẹ̀ mo ń ta, gbogbo ẹ̀ pátá mo ń ta.
Sóòlù.
Everything mo ń ta, sóòlù mo ń ta, irin tí wọ́n fi ń ka bàtà. Àmọ́ ọjọ́ tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí gbàgà
Èékánná.
Ẹrú wa ó dàrú jẹ, ọgbọ́n fàyà máa kàn só máa kan gbogbo ẹ̀ bẹ́yẹn pé ta ń rán ọ níṣẹ́ ebó oríire mi mò ń wá.
Ẹ̀ẹ̀kọ́ yẹn náà tẹ́lẹ̀ o.
Mi ò kọ́ kan mi mọ̀ kàkà àwọn kí ni a máa gbé bàtà fún lógun pa Ghana, àwọn Ghana ló máa bá wa ṣe bàtà.
Lọ̀gá aṣẹ́ nìbàdàn bá di shoemaker.
Ó ṣe kankan ní kó lè Nǹkan kó ṣe kankan, kankan ló ṣe kankan.
Libya.
Something will happen before something happen. Nǹkan kó ṣẹlẹ̀, kankan tó ṣẹlẹ̀ ní. Nǹkan ló ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí. Àbí?
Bẹ́ẹ̀ni.
Nàìjíríà fẹ́ bímọ tuntun ni. Ọmọ tuntun mẹ́fà fẹ́ jáde ni.
A sì ń bọ̀ lórí ẹ̀.
Tí wọ́n ti lọ bẹ̀ yẹn. Good, kárí ọmọ yìí ó kọjú lónìí, ó kárí. So ọ̀rí aboyún sì ń rọ bí báyìí. Ẹ̀rù ti wà ń gbòòrò.
Ìbẹ̀rù bójó.
Ẹ̀rù ti wà ń gbòòrò.
A sì ń bọ̀ lórí ẹ̀.
Ah, ó ti wọ́, mo mọ̀ pé òní jẹ́ yóò dára fún ọ tí ẹ ò ní bàjẹ́. Ẹ bá fẹ́ bà tiẹ̀ jẹ́, mo gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀. Ẹ bá fẹ́ sọ pé kò ní ṣeéṣe fún ọ, kò ní ṣeéṣe fún ọ náà láyéláyé.
Àmín Jésù.
Ogun àdójú àráyò rẹ̀ ní kọlu gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi.
Àmín. Ìrìn àjò yẹn.
Ẹ̀yin mo náà ni mo sọ fún ẹ yẹn, gbàtọ́ dẹ̀ ṣe díẹ̀ sí, a ti ń pawó dáadáa, ti ń pawó, ọkàn ti tún balẹ̀ ń bí báyìí. Mi bá ládùúgbò mi o, irọ́ ni. Ìrìn àjò yẹn túmọ̀ sí wípé ó ti ń lọ dáadáa o. Má fa 35 dinar, 40 dinar, 1 to 1 dẹ̀ ni. Kí ni 1 to 1? Dollar. So tó bá pa 35 dinar, $35 ló pa. Tó bá dẹ̀ pa 40 dinar, $40 ló pa. So what?
Ìyẹn dùn.
I will find one. So bàbá bá tún sọ pé gbogbo ẹ̀yin dúdú, ẹ máa lọ.
Nínú ìlú yẹn, wọ́n fẹ́ lé yín.
Gaddafi ní pé gbogbo ẹ̀yin dúdú, ẹ máa lọ. Bó o bá dẹ̀ lọ, wọn kọ́ ọ lọ sámi. True true, lóòótọ́ lóòótọ́, mo sọ pé ah, irú kí leléyìí? Ọlọ́run tún yọ mí bẹ̀ yẹn náà. The Holy Spirit, my neighbor, always be with me. Ọjọ́ tí wọ́n wá kóyàn nínú ọjà, ọjọ́ tí wọ́n fẹ́ wá kóyàn nínú ọjà, bẹ́ẹ̀ ni mò ń gbọ́ wípé, "John, get up." Ẹ jọ̀ọ́ o, ẹ̀mí mímọ́ ṣe pàtàkì fún gbogbo yín pátá. Mo bẹ̀ yín, ẹ ò ní parẹ́, ẹ ò ní parẹ́, ẹ ò ní mòfo, ẹ ò ní dànù o. Ó ní, "John, get up." Nígbà tó di bí aago 9 àárọ̀, mo ní gbogbo material, kò sí pé bóyá mo fẹ́ lọ rajà kankan. Ó ní lọ ra polish, lọ ra polish àti òwú. Mo bá kó gbogbo irinṣẹ́, mo kó sílẹ̀. Mo sọ fún àwọn Tunis tó wà lẹ́gbẹ̀ẹ́ wa pé tí wọ́n wà ní orí, Ọlọ́run fún mi láàyè láàrin àwọn tó ń ta bàtà tuntun. Mi ò dúró lẹ́nu géètì níbi tí àwọn èèyàn ti kàn dé máa kó oríṣi bàtà. Wọ́n á máa kó iṣẹ́ wá fún mi báyìí ní àkó àròpẹ̀tẹ. Àwọn míì ní pé oògùn ló ń lò bó bá déwájú rẹ̀ báyìí, ògùn pọ̀ ńbẹ̀, bàtà pọ̀ ńbẹ̀ tó ń kàn, àmọ́ bí tiẹ̀ ti jẹ́ kò tẹ̀ pẹ́ dódé nínú ọjà yìí.
Èdè wo lẹ sọ mẹ́ẹ̀?
Ẹ ò Arábù ni.
Èyí náà gbọ́ díẹ̀ díẹ̀.
Mo gbọ́ díẹ̀ díẹ̀. Asma interquest, come here, so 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 gbogbo ẹ̀ à ń kọ́ mọ́ra wọn ni. So at the end of the day.
Mo ń gbádùn àwọn àlàyé yín.
Jésù, at the end of the day, mo Mo ń rí ṣe. Ẹ̀mí Ọlọ́run sọ pé kí n dìde, kí n lọ ra
Polish.
Àti àwọn material mi. Mo ní mo nílẹ̀. Ọtún gbọ́lẹ̀ kejì pé dìde lọ ra polish, mo sọ fún ọ. Bá dìde, bá lọ, bá jáde kúrò náà ní ọjà. Ọjà dẹ̀ fẹ̀ gan, sùtàlátà fẹ̀ gan, ẹni tó bá mọ̀ bẹ̀. Ah, bí mo ṣe lọ, mo lọ ra gbogbo àwọn nǹkan yẹn tí ẹ̀mí Ọlọ́run ní kí n rà. Mo ra gbogbo ẹ̀, polish, mo ra gbogbo ẹ̀ tó pọ̀. Mo dì sí pálí parapara, táìsí gbé mi. Bí táìsí ṣe drop mi báyìí, mo bá ní kí n wọnú ọjà. Mo sì wọnú ọjà, mo gbé dání kẹ̀kẹ́ báyìí. Bóyá bá ti pé asma, asma níta calabash níta. Ah, yẹn ni pé wọ́n ń kó àwọn èèyàn ní o. Kí ló dé? Gbogbo ẹgbẹ́, gbogbo bíbá yìí lọ láyìn bí lọ, gbogbo àwọn èèyàn wa wọ́n ti kúrò bẹ́ẹ̀, gbogbo kíní agbolo kíní wọn, gbogbo everything tó náà tó ti bá. Ah, kí ló dé? Mo kàn lọ, wọ́n sọ pé asma, asma níta níta katikati, katikati.
Kí n tún Kí n tún asma? Ikọ́.
Asma ta, asma ta, Mister, come, come, come.
Ok.
Níta calabash pé wọ́n á kó wa nìyẹn. Ah, mo bá dé, mo sáà lọ báyìí ni gbogbo wọn ń pè mí, àwọn arábìnrin tó jẹ́ pé wọ́n máa ń kí mi, tá máa ń ti gbọ́ ẹ̀ dáadáa. So àtàwọn ọmọ Tunis bá débi ọ̀dọ̀ mi, bá dé pé àwọn council wọ́n ti lọ ń kó ọjà àwọn dúdú dísàdá, wọn àráyè kó tẹ̀mí pé wọ́n bá mi protect ẹ̀. Mo ti gbé báyìí pòrìpòrì báyìí eré aṣẹ́gun, àwọn èèyàn mi ti sá lọ dé ilé duplex la dẹ̀ ń gbé. Wọ́n rò pé bóyá wọ́n ti mú mi ni, but ẹni tó mú mi pamọ́, the Holy Spirit, my neighbor, tó tí ò jẹ́ kí n mọ wàhálà kankan, wọ́n ní dìde lọ ra nǹkan báyìí. Ní ẹ̀ bẹ́ẹ̀ lọ́rùn jiyàn, mo ra gbogbo nǹkan yẹn.
Bẹ́ẹ̀ ṣe wá
Ẹrù yẹn mo kó wá Nàìjíríà àti irin shoemaker mi, mo kó dé Nàìjíríà, mo kó dé Ìbàdàn.
Pẹ̀lú ìwọ̀nba dọ́là díẹ̀ tí.
Gbogbo ẹ̀, mo kó dé Ìbàdàn. So mo ní kò ó tún kù ní bá máa ró.
Ṣọ́ọ̀bù yín tó wà ní Ìbàdàn kẹ́ tó lọ?
Ọ wà bẹ́ẹ̀, ọmọ sẹ́mi wà bẹ́ẹ̀.
Ó ń tajà ló ń tiẹ̀.
Ọmọ sẹ́mi wà bẹ́ẹ̀, ṣùgbọ́n kò tó.
Yóò tó oṣù mélòó tẹ́ lò nínú gbogbo ìrìn àjò bẹ́ẹ̀?
Nígbà tí mo lọ, mo lọ oṣù 3.5 tí mo fi rìn dọ́hùn. Mo lọ oṣù 4, mo lọ oṣù 7.5 péré. Àdúrà fi mí lẹ̀ o, Bíbélì ò fi mí lẹ̀, ṣùgbọ́n wọ́n gba bẹ́ẹ̀lì mi lẹ̀ o.
Wọ́n gba Bíbélì lọ́wọ́ yín?
Wọ́n ní ìwé ìtàn ni, kò ń ṣe ti kò ń ṣe ẹni kankan. Mo ní mo tún mú kọ́sólà wa gan dání.
Ní Libya náà ti gbà á lẹ̀ lọ́wọ́ yín?
Ní Libya náà ti gbà á lẹ̀.
Wọ́n á jẹ́ kẹ́ ẹ mú kú.
Wọ́n àfún kọ́sólà wa gan. Wọ́n ní ìwé ìtàn lélẹ̀, Bíbélì kékeré báyìí ni mo mú dání. Wọ́n ní how mali, báwo ni mo ṣe múrú eléyìí wá síbí? Torí mi mo ń gbàdúrà kan pẹ̀lú àwọn tó jẹ́ pé àjọgbé flag tó jẹ́ pé ẹ̀rù dé, wọ́n kàn déédéé ká wa mú ni, wọ́n jálẹ̀kùn, wọ́n dẹ̀ wọlé. Wọ́n rí i pé èmi ni mo jókòó láàrin wọn pé wọ́n ní kí ló dé, gbogbo àwọn eléyìí ní Muslim ló Muslim ló Muslim ló, àwa mẹ́ta péré ní Christian. Wọ́n ní kí lèmi? Mo ní Christian náà ni mí. Wọ́n ní kí ló dé tí mò ń ṣe? Wọ́n ní máa ń gbàdúrà ni, máa gbàdúrà lórúkọ Jésù. So wọ́n dẹ̀ gba bíìlì wọn mú lọ. So mo dẹ̀ sọ fún kọ́sọ́là wa, kọ́sọ́là wa tẹ̀lé mi lọ sí police station, wọ́n fún mi.
Fatai ló kọ yín?
Ẹ.
Bó lẹ ṣe á di John?
Ẹ mo láti ṣe ìdìbọn mi, mo láti gbọ́nà títọ́ Ọlọ́run lẹ́nu.
Ẹ yí orúkọ yẹn padà.
Ọlọ́run ló ní pé kí n ṣe bẹ́ẹ̀. So kì í ṣe pé torí pé bóyá oògùn ṣe kinní kan. Ìgbà tí ó fẹ́ pè mí ní London, ìgbà tí Ọlọ́run fẹ́ pè mí, ṣe bó pe gbórúkọ mi jáde, John Ajíbádé Ògúndélé Àkùlà kéyò, ṣé kí n ti pa ọ́.
Bó lẹ ṣe dèrò London?
So pé mo ní pé mo ti gba passport, wọ́n ti gba wẹ́lẹ̀ pé kinní kan, torí ẹ̀ mo ti ní pé wọ́n àgbà pálí mi, wọ́n àgbà, wọ́n rò pé wọ́n gbà ní ẹ̀mí mímọ́ tí o bá ti lè gbẹ ẹ̀mí mímọ́ ẹ tó bá ẹ̀mí èèyàn ni ènìyàn gẹ́gẹ́ ní is a person, three in one: Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ẹni tí o bá ti níyẹn, abòsí jùlọ ní Bíbélì mi wí. Ọ̀rọ̀ Ọlọ́run Bàbá mi ló sọ bẹ́ẹ̀. Ìbéèrè tó béèrè ń ṣe ti ń pọ̀, ó lè fẹ́ kí n dán olóhùn gbogbo ẹ̀ báyìí náà tó kàn jújù.
Mi ò kàn jújù.
Ọ̀kárí tó ó máa gbọ́ nísìnyí báyìí náà. Ó tó wá bẹ̀ ni wípé ó ní bó mo ṣe ṣe dèrò London. Mo gbéra kúrò ní níbo nílùú yẹn?
Libya.
Orílẹ̀-èdè Libya.
Ẹ padà sí Ìbàdàn.
Bá tó padà Ìbàdàn, mo ní ọ̀gbẹ́ni sórí ẹ pé ohun tó lé ẹ kúrò nílùú, ṣé o ti rí owó wo ló fẹ́ bọ́ fi tajà báyìí? Mi ì tí ì rí now, I can't wait now, mi ò lè dúró. Olúwa, mo lọ inú igbó, mo lọ gbàdúrà, mo lọ inú igbó, mo lọ gbàdúrà ọ̀sẹ̀ kan.
Láì tí ì di wòlíì.
Ẹ ṣe wọlé ọmọ Ọlọ́run ni mí, mo máa ń lọ gbàdúrà lórí òkè ni. Ìjọ tí mo máa ń lọ tẹ́lẹ̀ gan tí mo ti lọ 32 years, wọn à gbọ́dọ̀ gbọ́ pé ó lọ orí òkè. Wọn à gbọ́dọ̀ gbọ́. Rán mi fọwọ́ bù ọ mọ́lẹ̀, rán fọwọ́ bù ọ mọ́lẹ̀ ni mo sọ Jẹ̀bú nìyẹn.
Ẹ̀kọ́
Ẹ jẹ́ kí gbogbo wa sòótọ́.
Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run kọ́ nìyẹn, irọ́ nìyẹn, àdábọ̀wọ́ nìyẹn. Bíbélì sọ wípé Jésù ṣe kíni kọ́, ó sì gorí òkè lọ, ó lọ ṣe kíni, ó lọ gbàdúrà. Ṣùgbọ́n tá a bá lọ orí òkè, tó bá lọ gbàdúrà, tó bá lọ orí òkè, tó bá lọ gbàdúrà nínú ìjọ tí mo lọ 32 years yẹn, wọ́n á discipline ẹ.
Oògùn rẹ̀ ń dàbí ẹ̀jẹ̀.
Wọ́n á dẹ̀ yọ kúrò níṣẹ́ tó ń ṣe. Wọ́n á dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé olórí òkè. Èmi ò dẹ́ṣẹ̀ o.
Wọ́n á gbẹrù iṣẹ́ lọ́wọ́ èèyàn.
Wọ́n á gba gbogbo ẹrù iṣẹ́ lọ́wọ́ ẹ̀, kọ́kọ́rọ́ iṣẹ́ tó ń ṣe wọ́n á gbà lọ́wọ́ ẹ̀. Apàdé adarí ìpàdé ojúlé. Mi dẹ̀ fẹ́ kí wọ́n dá mi dúró, ṣùgbọ́n ò lè mọ̀ pé mo lórí òkè. Àwọn tá a dẹ̀ ní orí òkè amára wa. Bẹ́ẹ̀ ni.
Ládà pé ẹ backslide.
Pé bó ló sọ yẹn, mi ò sì kàwé pé ìgbà tí yẹn padà sẹ́yìn pé ẹ̀kọ́ òdì.
Bí àpẹẹrẹ tí ń yẹsẹ̀.
A máa ń pàdé ara wa lórí òkè. Àbá ti adé church, àbá ti débẹ̀, bá sọ pé kí lórúkọ ìjọ tó ti wá, ní parọ́, à ń parọ́ náà, DLSM.
Gbàdúrà.
Bó máa túmọ̀ ẹ̀gbà yẹn, DLSM mo ti wá, DLSM. Tó àádẹ́ dọ́gbọ́n sí, àádẹ́ máa gbàdúrà wa, ṣùgbọ́n òun mọ̀ wípé tí a bá ti pé ẹ pé àdúrà ní church, tí a bá ti pé àdúrà ní church báyìí, àwọn táwọn olórí òkè yẹn, àdúrà wa yàtọ̀ sí tiwọn. Wọ́n ní, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ ò hàn.
Ohun tí yóò jàlú yóò lọ òkè tó.
Ó lókè kí ẹ pé yóò lókè, ó lọ sókè ni.
Ó yàtọ̀ sí.
My father, my father, father, father gẹ́gẹ́ bó ti sábà ogun rẹ̀ gan, ogun ẹ̀ gan gbé ìbòjú ọ lọ tó o kúkú sọ èdè bàbá ìyá ẹ̀ àti èdè bàbá rẹ̀. So wọn gbọ́dọ̀ mọ̀ pé ó lórí òkè. So mo dẹ̀ tún padà lọ orí òkè. Bí mo ṣe ti Libya dé báyìí, bí mo ṣe ti Libya dé báyìí, orí òkè mo wọ́n lù. Mo lọ ọ̀sẹ̀ kan bẹ́ẹ̀.
Lórí òkè.
Orí òkè mo tún wọ́n lù. So bàtí mo dé orí òkè, ìlú méjì mo gbé wá síwájú Ọlọ́run. Abidjan àbí Cameroon, èwo ní kí n lọ́nu méjèèjì? Ó ní, "Don't worry, John, ilẹ̀kùn ṣí fún ọ, èyí tó bá lọ ńbẹ̀, màá bùkún fún ọ. Wàá dẹ̀ ní tó ń fẹ́, tó bá lè tèrè wàá mọ̀."
Ẹ béèrè London yẹn gan.
Bí tẹ béèrè náà sí Olúwa, mo ní kí n lọ, mo lọ béèrè.
Abidjan.
Abidjan àbí Cameroon, màá fẹ́ ẹni tó ń fẹ́. Mi ì mọ tí mo fẹ́ yẹn tó fẹ́ fún mi, I don't know. Ọ̀rẹ́ mi lẹ́yìn ṣe, ọ̀rẹ́ mi lẹ́yìn ṣe, ẹ bá sòun tí mo pa láṣẹ fún yín, ọ̀rẹ́ mi lẹ́yìn ṣe. Gbogbo ọkùnrin, ṣe fi Ọlọ́run. Èmi ti ju físà Dublin àti físà Bulgaria, èmi ti jù sílẹ̀ nítorí ìyìn rere. Mi ì ṣetán láti san owó ẹ̀yìn. O ò dẹ̀ gbọ́dọ̀ sọ pé ó fẹ́ fún mi. Ohun tó bá wà wù ú yóò fi san fún mi. Ìgbà tí mo lọ orí òkè tí mo lọ gbàdúrà, mo ní, Olúwa, níbo ni kí lọ lọ́nà méjèèjì sọ wípé tó máa bùkún fún mi? Ó ní ilẹ̀kùn méjèèjì ló ṣí. Èmi mo mú tó bá wù mí. Mo dẹ̀ mú Cameroon, mo dé Cameroon báyìí. So a dẹ̀ bẹ̀rẹ̀ sí náà, má dẹ̀ ń ṣe. So láàrin ọdún 2.5 yẹn, ìgbà tó tó máa di ọdún 2.5, so mo dẹ̀ wà nínú àfàdúrà jagun. Èmi ni Ọlọ́run lò láti jẹ́ adarí àfàdúrà jagun ní gbogbo òdìwó Cameroon fún iṣẹ́ ìránṣẹ́ tí mo wà ń gbà yẹn, tí mo ti lò 32 years ní Cameroon, ní tí Ọlọ́run dẹ̀ tọwọ́ mi ṣe nínú àkókò yẹn, ní táìmù yẹn ní 1992. Ọ̀nà àrà lọ́lọ́run mi gbà ṣiṣẹ́ rẹ̀ láàyè, àrípasẹ̀ rẹ̀ létí òkun, ogun ègbè lẹ́sìn ẹ̀sọ̀ fáráyé pé Jésù ń bọ̀, àráyé ẹ gbọ́ pé Jésù ń bọ̀, ẹ̀yin ọmọ ogun ẹ dààmú régéré. Ní Cameroon, in that my former church, Deeper Life Bible Church, record yẹn ò lè parun láéláé ní tí Ọlọ́run lo ẹgbẹ́ àfàdúrà jagun fún ní 1992 yẹn ní Easter retreat. Nígbà tó di wípé ìfàmìíràn yẹn pọ̀ láàrin àfàdúrà jagun, mo dẹ̀ dá gbogbo everybody dúró wípé Ọlọ́run ní ká dúró báyìí náà, pé ṣé ẹ rí omi ìyanu nílẹ̀ ẹlẹ̀ báyìí, tó omi gíláàsì ló pọ̀ nílẹ̀ ẹlẹ̀ yìí, àwọn èèyàn gbogbo ẹ̀wọ̀n báyìí. Mo ní ṣé ẹ rí? Everybody dákẹ́. Mo ní ẹ lọ bá mi sọ fún wọn ní tent of meeting báyìí wípé kí àwọn olùṣọ́ àgùntàn wa kan jọ kan fún wa láyè, gbogbo aláìsàn pátá, gbogbo aláìsàn, gbogbo onírúurú àìsàn pátá, kí wọ́n máa bọ̀ ní àfàdé àjagun báyìí. Nígbà tí aago 4 fẹ́ lọ lù, ta fẹ́ lọ sí ní break time, pásítọ̀ dẹ̀ fàyè lẹ̀, wọ́n dẹ̀ kéde, wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní sickness pátá, ẹ máa lọ sí ibi ààyè àfàdúrà jagun, ibi tí wọ́n wà nísàlẹ̀ lọ́nà lọ́bẹ̀ yẹn. Gbogbo èrò dẹ̀ ya, wọ́n dẹ̀ tó bọ̀. Wọ́n ní gbogbo ẹ̀yin àfàdúrà jagun, ẹ kúrò bẹ̀ yẹn, ẹ bọ́ sápá báyìí, ẹ bọ́ sápá báyìí, ẹ kúrò ní gbogbo orí pálí tá a tẹ́ sílẹ̀ tó fẹ̀ lọ káàkiri rẹ̀. Omi ló wà ń bẹ̀ tó, omi ìyanu ló wà ń bẹ̀ tó pọ̀ yìí.
Usher ní.
Hàn?
Usher ní ìgbà yẹn.
Iṣẹ́ tí mo kọ́kọ́ ṣe láyé mi nìyẹn nínú ìjọ, mo dẹ̀ ṣe dáadáa. So mo ní ẹ kúrò bẹ̀, wọ́n kúrò bẹ̀. So Àwọn aláìsàn tó ń bọ̀, mi máa tí Ọlọ́run fẹ́ ṣe kéde. Ọlọ́run ní pé bá ṣe ń bọ̀ yẹn, ní kí wọ́n máa jókòó lọ bẹ́ẹ̀. Bá ti jókòó, ẹ máa jókòó, ẹ máa dìde. Bá ti dìde, ẹ máa jáde síta. Bá ti dìde, ẹ máa jáde síta. Gbogbo ẹ̀yìn láṣẹ, ẹ máa jáde síta.
Wọ́n kàn ń jókòó lásán.
Everybody. The power.
Wọ́n gba Wọ́n ń gba omi.
No, omi ìyanu wà lẹ́rẹ̀ báyìí tí mo rí lẹ́rẹ̀ báyìí tó pọ̀ báyìí.
Òkè ẹ̀yìn rí nínú ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni, the power to heal all was fully present. Agbára láti wo gbogbo aláìsàn pátá ó wà. Torí Ọlọ́run sọ fún mi wípé bá a ṣe ń lọ yìí, ọ̀sẹ̀ kan péré la fi prepare sílẹ̀. Bá a ṣe ń lọ, a fẹ́ lọ celebrate ni, a fẹ́ lọ celebrate. Mo ní kí ni gbogbo yín fẹ́ jẹ? Kí ni gbogbo yín fẹ́ jẹ ní sẹ́sàn wa? Ẹlòmíràn ló jẹ bà, ẹlòmíràn jẹ àtọ̀gbọ̀nà, ẹlòmíràn jẹ gbá, this and that. Mo ní okay, àkókè gbogbo everything. Mo ní torí pé Ọlọ́run fẹ́ ṣe ìyanu rẹpẹtẹ.
Wọ́n kàn wọlé, wọ́n ń jókòó, wọ́n sì jáde.
Àwọn èèyàn jókòó, ó yá, ẹ má dìde, ẹ má dìde, ẹ má bọ́ta, ẹ má dìde, ẹ bọ́ta, ẹ má dìde, ẹ má bọ́ta.
Ìyanu sì ṣẹlẹ̀.
Ó máa ṣẹlẹ̀ bí, ó máa ṣẹlẹ̀ ní Recreated World Apostolic Church bí tómi ìyanu bá ti délé báyìí, ó yá, gbogbo ẹ̀yin tẹ́jẹ́ pé bá sì kẹ́ yá, ẹ yá, ẹ roll, ẹ roll, ẹ dìde, ẹ yá, ẹ má jẹ́rìí. The power to heal all. But Ọlọ́run ṣe kankan tó yẹ pé kò sí gbàgbé. Nínú ìpàdé ńlá yẹn, nínú ìpàgọ́ retreat yẹn, wọ́n mú wèrè kan wá síbẹ̀ ní ìlú Kumba. English speaking ló ń jẹ́ bẹ́ẹ̀ ní Cameroon, ní ìlú Kumba. Wèrè yẹn is 32 years of madness. Irun orí ẹ̀já tì báyìí ni, ó dẹ̀ ga, ó dẹ̀ sí gbalẹ̀. Gbàtó dé level kan, mo ní brother yẹn ní Cameroon yẹn, ó jẹ́ Gaspar. Mo ní brother Gaspar, ọ̀ya, brother yẹn náà dẹ̀ sí gbalẹ̀ náà. Wèrè yẹn sí gbalẹ̀. Mo ní brother Gaspar, ọmọkùnrin tó ń gun orí bẹ́ẹ̀tì káàkiri, tó ń da everywhere irú yẹn, àkókò èsì tó bá dẹ̀ sẹ́, ẹ lọ́ bá mú wá, ẹ lọ́ mú wá. Mo dẹ̀ ti mú sísọ́ọ̀sì kan dání, sísọ́ọ̀sì ìyanu. Sísọ́ọ̀sì ìyanu wà bí sísọ́ọ̀sì ìyanu tó jẹ́ pé ó ní àánú nínú, níbi tí a ti gbàdúrà nínú yàrá agbára mi. Mo ní ẹ mú sísọ́ọ̀sì ìyanu wá fún mi. Ẹgẹnu yẹn, ọjà ẹgẹnu yẹn, àti gẹnu yẹn báyìí, àti gẹnu yẹn báyìí, àti gẹnu yẹn báyìí, gẹnu yẹn báyìí. Ẹ fún mi lómi kan bẹ́ẹ̀ yẹn, bá ń gbómi kan bẹ́ẹ̀. Omi tí mo gbé dání, omi ìyanu, ó ti domi ìyanu. Ó bá ti tẹ̀mí lọ́wọ́, ó ti domi ìyanu, ó ti domi àánú. Ohun tó fẹ́ ṣe tọ́lọ́run torí ẹ bọ̀ lọ́dọ̀. Mo ti gbóhùn wípé John Ajibade Ògúndélé àkùlàkì yìí, ó yẹ kí n ti pa ọ́. That was on the 7th of February 2010 ní mo gbọ́ yẹn ní London. Ó dẹ̀ sọ gbogbo ìdí tó jẹ́ pé ó yẹ kó o ti fi pa mí tí ò pa mí. Mò ń tẹ̀lé o, ò tẹ̀lé mi. Mo dúró tì o, dúró tì mí. Mo ń bọ́ rìn, mi ò bá mi rìn. Mo wù ọ́, ò wò mí. Mo sáré tẹ̀lé o, ò sáré tẹ̀lé mi. Mo fún ọ lóúnjẹ, ò fún mi lóúnjẹ, àti bẹ́ẹ̀ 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 lọ. Ọjọ́ yẹn mo sọ ẹ́ sílẹ̀ fọlọ́run.
Now, ẹ ń gbé di Cameroon yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ Olúwa
Bí o ṣe Olúwa bẹ́ẹ̀ náà dáadáa o, mo ń lọ ṣe tèmi, mo ń ṣiṣẹ́ tèmi káàkiri.
Ṣùgbọ́n ẹ̀ ń Ṣiṣẹ́ náà jọ.
Mo máa ń ṣiṣẹ́ nínú ìjọ. Sọ́nà ni mí, adarí agbègbè ni mí, mo dẹ̀ tó jẹ́ adarí afàdúrà jagun.
Bí ara wèrè yẹn ṣe yá nìyẹn.
Ah, bí ìgbà tó jẹ́ pé àwa gẹ́rù yẹn tẹ́ mọ́ gẹ́rù yẹn fún tán. Ah, mo ní ẹgbẹ́ omi kan fún mi yẹn, omi tẹ́ wọ ẹ̀yìn ọmọ yẹn, omi ìyanu rẹ̀ báyìí o. Ya bá da sí lórí bẹ́ẹ̀, da sí lórí bẹ́ẹ̀ yẹn. Kí lórúkọ rẹ? Normality come, abnormal disappear.
Orí ẹ̀ wá pé.
Orí ẹ̀ pé. Àwọn tó ti wá mọ̀, mo fi yín Olúwa lógo ni. Èmi kọ́ ni mo ṣe, ẹni tó gbé nínú mi ló ṣe. Because ní lọ́dọ̀, ó sọ fún mi nígbà tí mo dé lọ́dọ̀, ó sọ fún mi pé, "John, I am your God and I deposit myself in you." Èmi Olúwa Ọlọ́run rẹ, mo gbé ara mi pamọ́ sínú rẹ. So mi lè kú gbé rẹ pamọ́ sínú mi lọ́dọ̀ ló jẹ́ tó mọ̀ yẹn. So mo wá bàtà parí ìpàdé yẹn, àwọn tó ti mọ wèrè yìí for many years ní Kumba, òkìkí kà wípé ó rí ìyanu. Àwọn náà rẹ̀ rí wípé ara ẹ̀ yá. Kò sẹ́ni tó lọ pèrò wá sínú chọ́ọ̀chì Deeper Life Bible Church ní Cameroon, ní Kumba. Service double.
Ṣé ẹ lè rántí ọdún yẹn?
Huh?
Ṣé ẹ lè rántí ọdún yẹn?
1992. You can find out from anybody. Find out from anybody. Ohun tí Ọlọ́run tí ọwọ́ Deeper Life Bible Church ṣe ní agbègbè Àfọ̀dá Àjàgùn, irú ẹ̀ tí ṣẹlẹ̀ rí.
Ní Kumba.
Ní the whole Cameroon. Irú ẹ̀ tí ṣẹlẹ̀ rí ní Deeper Life Bible Church. General Overseer wa, alákòóso àgbà wa, olùdásílẹ̀ wa àgbà yẹn tí wọ́n sì wà nísìnyí, èmi ò sí ní under Deeper Life mọ́.
Bàbá Kúmúyì.
Wọ́n sọ nípa iṣẹ́ ìyanu tí Ọlọ́run ṣe ní Cameroon yẹn pé in true prayer warrior, the power to heal all was fully present. So òótọ́ ni wípé bí àwọn Yorùbá rí iṣẹ́ àmì àti ìyanu, wọn ò ní gbàgbọ́. Torí ẹni ọkùnrin yẹn kan ṣoṣo, service dẹ̀ di double ní region yẹn, ní abala bẹ̀ yẹn ní Kumba. English speaking ló ń jẹ́ bẹ́ẹ̀ ní Kumba. So mo ti dèrò Cameroon yẹn. Pàtó dẹ̀ ya, Ọlọ́run ní pé màá rí ìbùkún àti ìyanu yẹn. Iṣẹ́ ìyanu pọ̀. Wọ́n rán mi létí wípé èyí tó ṣe last ní ara àwọn tó ń wọ́ wá, woman yẹn, ẹ̀yìn ẹ̀ tẹ̀ báyìí ni, ó ti gbẹ, ó ti funfun kanlẹ̀.
So òun ló last tó ṣe ń bọ̀, tó ṣe ń bọ̀, tó ṣe ń bọ̀. Ah, ọjọ́ wo lẹni máa tó débi báyìí? Mo sì dúró, àṣà ń wo fíìmù làwọn ń wò. So ó dẹ̀ dé bá, ó ṣubú lẹ̀ yakata. Mo ní, "Get up." Ó dẹ̀ get up, ariwo ta. Síbẹ̀ mi ò tí agree pẹ̀lú Ọlọ́run pé mo fẹ́ ṣiṣẹ́ rẹ̀. I'm a businessman náà ni.
Business lẹ́yìn sáà fẹ́.
Business yẹn, I love it. Motor spare part, iṣẹ́ tó kíkó ni, iṣẹ́ tó máa mówó wá nínú àwọn tó bá ti kojú sí. So pàtó yá, Ọlọ́run ló máa bùkún fún mi, màá dẹ̀ rí pàtí bùkún yẹn dẹ̀ dé, mo dẹ̀ dé visa gbà lọ́fẹ̀ẹ́ lófò.
Láti Cameroon.
Láti Cameroon lọ sí England, multiple short visa, 6 months. Mi ì tiẹ̀ dress lọ gan, mo kàn wọ́ọ́dún bàtà yẹn mo wọ̀ lọ.
Slippers.
Gbà mú bàtà yẹn, ju bàtà yẹn sí mi. Come on. Irú bàtà tí mo wọ̀ lọ rèé.
Sílíbàsì.
Slippers. Mi mọ̀ pé mo fẹ́ gba visa, mi mọ̀ lọ́kàn wọ́ gbọ́dọ̀ ló wà lẹ́sẹ̀ mi. So wọ́n dẹ̀ ní pé mo fẹ́ travel ni. Ọ̀gá mi sọ fún mi lẹ́yìn, the Holy Spirit Adébọ́ni sọ fún mi pé mo fẹ́ travel báyìí ní sẹ́fẹ́ jọ travel wá Nàìjíríà. Ó ń repeat tí máa sọ fún mi, ó ń sọ pé báyìí ní kí n sọ, ó ti tán. Wọ́n dẹ̀ ní báyìí mo fẹ́ ṣe, mo fẹ́ lọ, mo fẹ́ bọ̀ ni. Mo ní mo fẹ́ lọ, mo fẹ́ bọ̀. Ó ní sọ fún mi pé mo fẹ́ lọ, fẹ́ bọ̀. Mo ní mo fẹ́ lọ, mo fẹ́ bọ̀. Wọ́n dẹ̀ fún mi ní, wọ́n ní ọ̀rẹ́ ẹ̀, a máa fún ẹ ní 6 months, go and come, the short multiple. So mo dẹ̀ gba visa láì ní invitation letter. Invitation letter mi wà níbí. Invitation letter mi ní ẹ̀mí mímọ́ aládùúgbò mi. Má sọ pé ó jẹ́ kankan mọ́ tó bá ti gba Jésù, ó jẹ́ 25. Gbogbo tó dojúkọ báyìí tó ń sunkún má sunkún mọ́. Lọ́run máa tán sọ̀rọ̀ rẹ báyìí. Àwọn ọmọ rẹ tí ó ti lọ́kọ, wọ́n lọ́kọ ojú ẹni ó máa dìyà ìyá ẹ máa ṣe òkè, ẹ máa wọ òkè. Gbogbo tó bá gbẹ́sẹ̀ lé ayé yín mọ́lẹ̀, ẹ̀mí mímọ́ aládùúgbò ń gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀. Abákan orúkọ Jésù máa dá wa lóhùn lórí ọ̀rọ̀ rẹ, yóò dẹ̀ dáhùn, yóò dẹ̀ sì yanu fún ọ, ó dẹ̀ lẹ́rìí.
Àmín.
Kó tó débi tó kó tó dọ̀dọ̀ wọ́n bí gan wọ́n gan wà lẹ́rìí.
Àmín. So bọ́n ṣe grant visa yín lẹ bá dèrò London.
Bí mo ṣe grant visa nìyẹn, mo ṣe wá nìyẹn. Ọdún dèrò London nìyẹn. Mo dẹ̀ ń ṣe, mo ń lọ ṣiṣẹ́, mo wá sí, wọ́n wá sí, Ọlọ́run jẹ́ ríṣẹ́, mo dẹ̀ ń ṣiṣẹ́. So, mi dẹ̀ agree pé mo fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run náà síbẹ̀. Although mo bá àwọn àrìnàjò pàdé tó jẹ́ pé ó tún jọ mọ́sẹ̀ ìránṣẹ́ náà ní London. Mo dẹ̀ lọ, a lọ ṣe invitation, a lọ ṣe bẹ̀wò ẹnìkan tó jẹ́ pé kò lè dìde, arọ. Wọ́n dẹ̀ mí ní kí n gbàdúrà, mo dẹ̀ ń taari ẹ̀ sí adarí ìpàdé ojú. Mo ní rárá, adẹ̀ ń taari ẹ̀ bẹ́yẹn. Ọlọ́run sọ pé, "Shut up your mouth, you pray."
Lẹ bá gbàdúrà.
Mo bá gbàdúrà ní Ìdá Green, Ìdá Green ní after Lewisham, South East London bẹ́ẹ̀. Mo bá dẹ̀ gbàdúrà. So, bọ́mọbìnrin yẹn ṣe ó ṣe dìde nìyẹn. Inú mi ò dùn rárá. Gbogbo àwọn èèyàn gbàgbé ee Olúwa, what is it for?
Kí ló dé tínú yóò dùn?
Inú mi ò dùn torí wípé mi fẹ́ sí Ọlọ́run. Àdéhùn Ọlọ́run ló wá sọ pé inú ẹ̀dùn, inú ẹ̀dùn ọ̀ọ́bì àìmọ̀ pé Ọlọ́run máa fẹ́ jímọ̀ yàn mí mọ́. Wọ́n ní ọ̀ọ́bì kò sẹ̀ nílò kó o ní o gbàwé ọ̀sẹ̀ kankan, ó gbàwé, ó gbàwé, mo ní ọ́ ọ̀ọ́bì. Wọ́n yàrá kó mi, wọ́n yà sọ̀kalẹ̀ nínú bí eléyìí ẹ̀ sísàn dàtí mọ́. So ó sàn tẹ̀lé mi káàkiri, ó lé mi káàkiri ni. So àti ó sì yá, àkókò tí ẹ sì tó, kò jẹ́ kí n rí iṣẹ́ kankan ṣe mọ́ ó di oṣù 3. Ètò àṣẹ̀ṣẹ̀ àgbóhùn rẹ̀ nígbà tí mo lọ sí church kan wọ́n pè ní Prophet Daso ní Old Kent Road, number 77, number 77A, number 777A, Old Kent Road, Solution Center. Ibẹ̀ mo lọ ní kí lọ gbàdá lórí ìwé ìgbélú mo lọ. Bó ṣe tún identify nìyẹn pé ìránṣẹ́ Ọlọ́run lélẹ̀ ẹ́, ìránṣẹ́ Ọlọ́run aláyé ó kí ni wọ́n ní kí mo ń wá, kí ni wọ́n pariwo lé báyìí báyìí sọ̀rọ̀ sọ̀rọ̀. Mo ti mọ̀ láti Ìbàdàn láti 1985 nígbà tí mo ṣe ìdákẹ́jẹ́, àkókò ìdákẹ́jẹ́, mo kà ní ìwé Ezekiel wípé ọmọ ènìyàn, bí o bá lọ sọ fún èèyàn búburú, á béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n tó bá sọ fún èèyàn búburú kókó náà sílẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ á béèrè lórí ara rẹ̀. Ó ní dákẹ́ bẹ́ẹ̀, ó ní ìwọ nìyẹn lọ́ máa sọ. Wọ́n ní èmi ò ṣe. Ó dẹ̀ fàyè lẹ̀ fún mi fún 25 years, ṣùgbọ́n kò fàyè lẹ̀ fáwọn èèyàn míì bẹ́ẹ̀ o. Kò jẹ́ ń parẹ́. Ẹ̀yin náà ní parẹ́.
Àmín.
Ẹ ò dẹ̀ ní irun máyé.
Àmín.
So bí ní àjò ṣe jẹ́ nìyẹn. Bó ṣe wá di pé mo gbóhùn Olúwa direct again, kéde pé mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ pé èyí tí mo wá gbọ́ tó ṣe pé John Ajíbádé Ògúndélé Àkùlàkéyò.
Ìyẹn ní London lẹ́tí.
London mo ti wá gbọ́ yẹn, ó yẹ kí n ti pa ọ́ bọ́dẹ̀ mọ̀ pé gbogbo ìrìnàjò yẹn náà lóríṣiríṣiríṣiríṣi.
Ní 2010.
2010, February 7, 2010, ọjọ́ Sunday yẹn lágbára. Bó sunkún ju, but ẹkún yẹn ti pọ̀ jù lọ́jọ́ yẹn tí Prophet Daso ní ministry yẹn tá bá lọ wá fídíò yẹn jáde on the 7 February, Sunday yẹn lágbára, ó kòkò. So ìgbà yẹn mo tó wá get a give up pé it's time for me to do something for God. Láti ìgbà tí mo dẹ̀ ti wá dé Nàìjíríà yẹn náà,
Ṣé n tó jẹ́ kẹ́ ẹ padà wálé nìyẹn?
That's right. John Ajibade Ogundele, I could have killed you. I'm working with you, you don't work with me. I look after you, you don't look after me. I be with you, you don't be with me. I'm listening to you, you don't listen to me. I eat with you, you don't eat with me. I run after you, you don't run after me. And etc. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Mo ṣe relax nìyẹn. Àti mo dẹ̀ wá settle pẹ̀lú ẹ̀bẹ̀ yẹn. Ó dẹ̀ di àárọ̀ ọjọ́ kejì. Ó ní máa ṣiṣẹ́ fún ọ, kí lorúkọ ọjọ́ yẹn báyìí. Kó tó di pé mo ti fọ àwọn kankan o. Ibi tí mo ti ń ṣiṣẹ́ ní Holloway Road. Ibi tí mo ti ń ṣiṣẹ́ ní Holloway Road yẹn.
Ní London.
Ní London. So not
Irú iṣẹ́ wo lẹ̀ ń ṣe gan ní London?
Security stroke receptionist. Èmi dẹ̀ tí máa ń ṣiṣẹ́ ní àwọn super market, àwọn big big store. Mo dẹ̀ tí máa ń ṣiṣẹ́ ní àwọn offices káàkiri.
The front desk.
Mo máa ń ṣiṣẹ́ ní Canary Wharf, the 45 story building. Mo máa ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn náà ní Canary Wharf. So bàtí mo rí pé ibẹ̀ yẹn ga jù fún mi, mo ní pé mi ṣiṣẹ́ bẹ́ẹ̀ mọ́ torí pé 45 story building, mo ní pé ẹ̀yà máa rí bí ẹ̀yẹn lẹ̀, mo ní mi ṣiṣẹ́ lé màá ní ṣe bí wọ́n ló ní kó fẹsẹ̀ tó dáa. Mo ní, "Yes, don't give me that one, give me other one, please." So bí àkàdà bá dé ilé bá ṣe kí ló wà ẹ̀ ní parẹ́ ibi tẹ́ bá wà. So ní Holloway Road yẹn, mo ní ìbápàdé pẹ̀lú ẹni tó ń jẹ́ èmi ni. Gbogbo àwọn èèyàn ti sọ̀kalẹ̀, "John, how are you? John, good night. John, good night." Àti gbogbo èèyàn ti lọ tán, ó kó èmi. Mo dẹ̀ ń kábẹ́lì, mo kábẹ́lì ọwọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá mi dé, ẹ̀mí mímọ́ dé, ó dúró lẹ́yìn mi ṣámṣám, aṣọ jákẹ́ẹ̀tì tí mo wọ̀, suit, ọbọ̀ báyìí, ọbọ̀ báyìí, double breasted, ó dẹ̀ jù ú nù báyìí. Mo dẹ̀ gbóhùn yẹn wípé, "John, from today, for the rest of your life, you are no more allowed to work for any human being for the rest of your life."
Ẹ ti máa lò tó oṣù mélòó àbọ̀dún mélòó ní London time yẹn?
Mi ti pẹ́ náà, ó ti kọjá 20 years or something. Mo máa wálé o, mo máa wálé. So,
Tẹ́ ẹ ti ṣàìgbọràn yẹn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún yẹn.
Ó fààyè lẹ̀ fún mi kí n ṣàgbọ́ràn yẹn.
Ẹ ti lò bí 20 years even ní London.
Gbogbo tí mo fi sá fún Ọlọ́run, ó jẹ́ 25 years, but ó ń lò mí gan o, ó máa ń lò mí gan dáadáa. Ìwà mi ṣetán láti sọ pé kí n fèsì iṣẹ́ rẹ̀. Mi dẹ̀ ṣetán láti jẹ́ pé kí n jẹ́ olùdásílẹ̀ kankan ju pé kí n sáà máa ṣiṣẹ́ Ọlọ́run lọ. Ojoojúmọ́ ni mo dẹ̀ máa jẹ́rìí nígbà tí mo wà ní Nìbàdàn kí n tó bẹ̀rẹ̀ travel. Ojoojúmọ́, every day rí mo máa pa ẹ̀rí yẹn papọ̀.
Ẹ ẹ Wàásù.
Ojoojúmọ́ tó ní máa pa ẹ̀rí yẹn papọ̀, ó bá di ọjọ́ Friday. So kò sẹ́ni tí ó sọ pé òkè ń gbẹ̀rí. Ó sọ pé ṣé bra Ògúndélé wà ń bẹ̀ tó máa tó ra ní section ẹ̀rọ ẹ̀rí. So brother tó máa interview mi, òun náà ti wà lamẹ́ríkà, bá òye kalẹ̀. So wọn kò bá ṣe bra Ògúndélé wà ń bẹ̀. So ìgbà mi wà máa jẹ́ kí n jẹ́rìí last kí gbogbo ẹ̀ lè jọ mọ́ra wọn dáadáa. So Olúwa o, usage ní ìbá sí nǹkan tí mo fẹ́ jẹ́lẹ̀ rí, wọn máa gba usage lọ́, máa fẹsẹ̀ ní lọ usage.
Ọ̀rẹ́ rí tí yín máa gùn.
Gbogbo àwọn aláìsàn bá pàdé bẹ̀, orí wọn sóríire lọ́dọ̀ Jésù mi. Gbogbo pátá ló máa dẹni wàhálà, ló máa dẹni ìwòsàn pátápátá. Èmi pé kí n darí wọn lọ sí church.
Nígbà tẹ́ wá dé sí Nàìjíríà, ṣojú ẹsẹ̀ lẹ dájọ́ lẹ̀ ni?
Yes, sir. Èmi ò dá kankan lẹ̀. Bàtí mo dé, bí mo ṣe dé direct, Ọlọ́run kọ́kọ́ wọ́ọ̀dù wípé kí n dúró níbi inú ilé ọkọ̀ fún tẹ́bi yìí pé you are not allowed to visit any of your family. You are not allowed to go to that your church. Mo ní sọ ní ìsinmi lórí church mi, ṣé mo ti agree pé kí n sẹ́ mọ́ kí n tiẹ̀ lọ church kẹ́mi náà ráwọn ọ̀rẹ́ mi dísà. Mo máa ń wálé dẹ́ pé màá lọ church, màá ti bu rẹ̀. Eléyìí tí wàá le báyìí, mi ò lè lọ sọ́dọ̀ àwọn, mi ò lè lọ church tí mo máa ń lọ. Ó ní kábàdé lọ́la kí n wàásù káàkiri gbogbo àdúgbò ẹ̀. Ṣé mo wá dájẹ́ rí ni? Tó fẹ́ fi ń sájẹ́ rí ni? Because I don't know what to do. So mo dẹ̀ ṣe ń tó wé, mo káàkiri. Àwọn ìgbà tí mo káàkiri bẹ́ẹ̀ yẹn, mo padà lé, mo rí ẹnìkan lókè bẹ́ẹ̀ lọ́yẹn yẹn ní Táíwò Àrẹ̀mú. So ọmọ yẹn ò lè rìn, wọ́n gbàdúrà fún orókùn rẹ̀ mókun, ó bẹ̀rẹ̀ sí í rìn. Mi ò sọ pé bóyá church àbí kan. Mo ti padà wálé. Ó ní tó bá ti di Sunday tó ń bọ̀, jáde lọ, má wàásù fẹ́ni kankan o, má dẹ̀ kí ẹnì kankan kan, jáde lọ káàkiri, yí lọ káàkiri. Mo dẹ̀ gbọ́ràn sí i, ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ fún mi, mo fi yẹn pamọ́ sínú kọ́bọ̀dù ẹ̀mí mímọ́ tí mo gbà tí òòrùn mú, torí mi kì í fẹ́ dúró lóòrùn, torí pé a ti pẹ́ ní inú òtútù lọ́hùn bẹ́ẹ̀, mi kì í fẹ́ dúró lóòrùn títí dèsí náà, mi láìkí pé kí n dúró lóòrùn. So mo wá gbé ọ̀rọ̀ yẹn padà wá sínú ilé. Nígbà tó rí pé mo fẹ́ mọ táyà, wá sọ̀rọ̀ yẹn fún mi lọ́nà òkè níbì kan bẹ̀ yẹn. So ọ̀rọ̀ tó sọ fún mi yẹn is for me for the ministry.
personally,
So ó ní kí n káàkiri all over. Mo káàkiri. So ó dẹ̀ jẹ́ kí n já àwọn ẹ̀fọ́ kan nílẹ̀ lẹ̀. Mo já ẹ̀fọ́ yẹn, so mo fi yẹn pamọ́ sínú kọ́bọ̀dù ẹ̀mí mímọ́ pẹ̀lú bákan náà. So mo já ẹ̀fọ́ yẹn, mo sè é jẹ.
So Ìgbà tí mo wá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, ọjọ́ kẹrin ni arákùnrin kan tí ó wà nísàlẹ̀ ńbẹ̀ yẹn, nípasẹ̀ rẹ̀ ni mo Ọlọ́run sì jẹ́ kí n rí ibi ìrà.
Nígbà tẹ́ wá bẹ̀rẹ̀.
So ní ìgbà tí mo sì wà ní London, so Ọlọ́run wá ní kí n pe òun nìkan. Mi gbọ́dọ̀ pé ẹbí mi, gbọ́dọ̀ pé family mi, gbọ́dọ̀ pé anybody. Ìgbà tí mo wá pe òun nìkan tó dé síbí, bó ṣe ń dé báyìí, bó ṣe wọlé báyìí, à ń pè bọ́ọ̀rọ̀ ní Ibra Fọlọ́sọ, gbogbo tẹlifíṣàn ayé kan sí gbàràrà ni. Lẹ́yìn ọjọ́ kẹrin yẹn ní sìtìrò orí ẹ̀ ní sẹ́yìn náà sẹ́yìn ti bẹ̀rẹ̀.
Tẹlifíṣàn ayé ẹ̀ sí.
Ìran ayé ẹ̀ kan sí pátápátá báyìí.
Ọlọ́run fi ran ayé wọn hàn yín.
Mo bá bẹ̀rẹ̀ sí sọ pé n tó ṣe báyìí lélẹ̀, eléyìí lélẹ̀, gbogbo tó lọ báyìí tó báyìí ní o ṣe báyìí báyìí fún 1.5 hours.
Kai.
Ó bá ní, "Excuse sir," ó fẹ́ dọ̀bálẹ̀. Mo ní, "Má dọ̀bálẹ̀, please." Ó ní òun nìkan kọ́ ló máa gbọ́ ilé, pé ó lọ́ mọ sọ fáwọn ẹ̀ pé ọ̀rẹ́ yẹn ṣẹ̀ṣẹ̀ ti London dé ni, wọ́n tó bá ní sọ̀rọ̀ máa bọ̀. Ó ṣe ń kiri kiri yẹn, ó sọ fáwọn yẹn wá nìyẹn, àtàlájà ni, àtàlájì ni, àti anybody ni, everybody ni, gbogbo àwọn táwọn wọlé wá, àwọn béèrè pé ọjọ́ wo ni church yìí? Mo ní kò sí church, ẹjẹ́ ìgbàdúrà fún yín ni. So ẹ bá mú òróró wá síbí, máa ṣe fún wọn. Wọn á kó òróró wá bíi 10, máa ṣe fún wọn. Iṣẹ́ ìyanu everywhere this and that. Ọjọ́ wo ni church yìí dáàdì this and that? Mo ní kò sí church. Gbàtí ìyọlẹ́nu yẹn pọ̀, gbà tó ń di àjíǹde bọ̀, wọn ní pé tá a bá ṣàjíǹde tán, ẹ wá sí ṣọ́ọ̀ṣì láago 9. Aago 9 mo dá wọn, mi ò mẹ́ni tó ń bọ̀ church. Wọ́n ti tó àga sínú sitting room. Kó tó di aago 8:30, wọ́n ti ń aago 8, 7:30, wọ́n ti ń ka géètì pé kíní kankan, wọ́n ti wọlé, inú sitting room ti kún. Mi ì ṣe sọjí kankan, mi ì ṣe anything. Ìjọ ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ní tó bá ti di Sunday tó ń bọ̀, "John, you are not allowed to be inside the sitting room, you will be outside here." Èyí tí bí ibi láti sí church bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ọlọ́run dẹ̀ ṣe àánú àti àánú. Àwọn tó ní ọ̀rùn ọpọlọ, Ọlọ́run ń ṣe. Àwọn tó ní hard drug patient, Ọlọ́run ń já èdè, ń tú èdè. So gbogbo ẹ̀ ó sá ń lọ bí ó ṣe kó máa lọ.
Báwo lọ̀rọ̀ oúnjẹ ṣe wá jẹ́ tó fi wá di pé ẹ̀ ń dáná oúnjẹ lójoojúmọ́?
Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ wípé èèyàn ń bọ̀. Pàtó sọ pé èèyàn ń bọ̀, so mo ní kí la máa ṣe báyìí? À ń gbàdúrà, kò sẹ́ni tó dáhùn. Ẹnìkan ṣoṣo ló dáhùn tó fi dẹ̀ríkà ẹ̀wà kan sílẹ̀. Dẹ̀ríkà ẹ̀wà kan yẹn ní ìgbà yẹn ó ju mọ́lé tó a dẹ̀ ń gbàdúrà. Ṣùgbọ́n ìgbà tó bá dẹ̀ di wípé èèyàn dé, a rí pé àwọn èèyàn máa sí dustbin, wọ́n á máa mú kan bẹ̀ níbi ilé tó ti wà ń bẹ̀ yẹn, àwọn máa kan géètì wa, ẹjọ́ wa fún wa ní nǹkan ọdún tàbí pé èèyàn ti dé nìyẹn. So àwọn ọmọ Ọlọ́run kankan dédé dìde lójijì ni wípé, "Daddy, wọ́n fẹ́ sọdún fún àwọn church o." Kò mọ̀ wá dé tẹ́lẹ̀, ó lóun fẹ́ sọdún fún àwọn church. Ó dẹ̀ bẹ̀rẹ̀ from nowhere, ó dẹ̀ bẹ̀rẹ̀, ó dẹ̀ dédé bẹ̀rẹ̀. Ó send owó, ó fowó ránṣẹ́ sí wa láti orílẹ̀-èdè tó wà. Wọ́n ní ká ra màálù, ká ṣe bẹ́ẹ̀, ká ṣe wẹ̀. Bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Ó sọ pé, "Daddy, ẹ jẹ́ ká mọ̀ fún àwọn èèyàn lóúnjẹ torí pé nídìí ti pọ̀ púpọ̀ jù báyìí." So at the end of the day, bí a ṣe bẹ̀rẹ̀ nìyẹn up to this moment. Bá ṣe ń ṣe nìyẹn, bá ṣe ṣe nìyẹn, bá ṣe ṣe nìyẹn. Ọmọ Ọlọ́run kan ló gbé ẹni mọ́tò kan tó wà ń ta yẹn, ló gbé wá ta wá lọ́rẹ yẹn, mọ́tò bọ́ọ̀sì yẹn, ó wá gbé wá fi ta wá lọ́rẹ pé ká máa fi kó àwọn èèyàn. Ọlọ́run dẹ̀ ṣe. So alọ́kùn a lè tún nílò ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà lọ́wọ́ bákan náà báyìí náà. So ìgbà mìíràn wà tó jẹ́ pé o lè mọ̀fẹ́ sí nǹkan kan bọ̀, àdúgbò a lè let àwọn èèyàn down. Irú èyí nísìnyí báyìí àti so ó jẹ́ ti wà nílẹ̀ báyìí nísìnyí báyìí, àwọn èèyàn ṣe ń bọ̀, òjò rọ̀, òjò rọ̀ bẹ́ẹ̀ yẹn, they are coming, they will be here.
Ohun tó wú mi lórí tí mo fi ń wá síbí lóòrèkóòrè, torí tá a bá ní kàkà á ti tó ẹ̀ẹ̀mẹ́ta mẹ́rin báyìí tàbí jù bẹ́ẹ̀ lọ Tí mo ti wá sí ibí yìí.
á ti jù bẹ́ẹ̀ lọ.
Ìdí tí mo ṣe ń gbìyànjú láti máa wá, bàjẹ́ lóṣooṣù, ni wípé mo rí i pé wọ́n ń ṣe tinútinú. Kò sígbà tí mo wá rí. Ṣé mo máa ń sọ fún yín tẹ́lẹ̀, bàbá? Mi ò kí ń sọ.
Rárá o. Rárá.
Máa ń bá wọn lójijì ní síbẹ̀, màá rí i pé kúlà oúnjẹ ti wà ńbẹ̀ yẹn, màá ráwọn ọmọ tí wọ́n ti tò lénìí náà. Mo tiẹ̀ ti ń gbóòórùn bí mo ṣe dé.
Ó tètè dé lónìí ni, ó tètè dé, ó tètè dé.
So, ó jẹ́ nǹkan ìwúrí nítorí pé ọ̀pọ̀lọpọ̀ míì á máa forúkọ Jésù wá nǹkan jẹ. Ẹlòmíì á pé òun tọ́jú aláìní, àpò ara ẹ̀ ni ó sì máa tọ́jú. Irú ẹ̀ ti pọ̀ káàkiri nílẹ̀ wa, ṣùgbọ́n ẹ̀yin ń ṣe é, à ń fi ojú rí i torí pé àwa ń rí i bí ẹ̀ ń ṣe é, ìyẹn túbọ̀ fún wa nígbàgbọ́ pé ohun tẹ́ ẹ lẹ́ ń ṣe yìí, ẹ̀ ń ṣe ní tòótọ́. Kò sì sígbà tí a wá tí ẹ já wa kulẹ̀. Ọlọ́run ò ní já yín kulẹ̀, á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ìyẹn ń túmọ̀ sí pé fún gbogbo àwọn tí wọ́n bá jẹ́ onínúdídùn ọlọ́rẹ lóòótọ́, tí àánú mẹ̀kúnnù máa ń ṣe wọ́n, bẹ́ẹ̀ bá ń ronú ẹni tó yẹ kí ẹ ti iṣẹ́ ìránṣẹ́ lẹ́yìn, èyí jẹ́ ìkan, nítorí pé Bíbọ́ ẹnu aláìní lójoojúmọ́. Kí ni Bíbélì sọ nípa ẹ̀, bàbá?
Ẹnikẹ́ni tó jẹ́ pé ó bá ń fún aláìní, ó ń yá Ọlọ́run lówó ni. Ó wà nínú ìwé òwe.
Ó wà ní òwe òwe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹnikẹ́ni tó bá ti ń ṣàánú, Ọlọ́run ló yá lówó. Ṣé ọ̀dẹ̀ máa ń tẹ́ ọ máa tó túmọ̀ sí ìyè nínú ìyè ní jẹ́ bẹ́ẹ̀, torí pé bẹ́ẹ̀ lè wípé kíyèsí ogun tí Ọlọ́run lọ́wọ́ sá dáradára ni, ohun tí ò bá da kò ní jó dọ́dọ̀ ẹ̀. Torí pé gbogbo èèyàn rò pé bóyá owó tá à ń sọ nípa ẹni owó tá à ń ná yìí.
Currency.
Jésù gan ni owó. Ó dẹ̀ ní pé ẹni tó bá ti ní mi, ó ní ohun gbogbo. Ẹ bá ti ní, ó ní ohun gbogbo náà. Sọ pé mo fẹnu kan Ìyá Bọ́lá rẹ.
Bẹ́ẹ̀ ni.
Ó lọ kọ́, ó lọ sí orí òkè, ó lọ gbàdúrà ní bàbá wa ní bàbá Samson Akẹ́dẹ́dẹ́ sọ wípé, bàbá Samson sọ wípé ẹjọ́ ta ni ó kọrin fún wa? Ó dẹ̀ dìde nígbà tó wà ní sisi, ó dẹ̀ bẹ̀rẹ̀ orin. Gbà tó dẹ̀ bẹ̀rẹ̀ orin, mo dẹ̀ ń fẹ́ náà, mo ń wò lọ́jọ́ kan náà, gbà tó bá yẹ bóyá ọjọ́ kan bá ní kí Ìyá Bọ́lá rẹ kó wá orin ẹ̀sán ni mo ti gbọ́ tó jẹ́ pé Ọlọ́run dẹ̀ fọ́ àpáta ọkàn mi.
Ọkàn yín pọ̀ bẹ́ẹ̀ ni.
Ó yẹ kó náà wà bá mi yan Ọlọ́run lórí òkè yìí. Ó lè jẹ́ pé kò sí ní owó kankan lẹ̀ tá a fún pé bóyá báyìí ní dídàdà tì ní bọ̀tẹ́, bóyá bóyá bá tó wá bá kọrin náà, àwọn ẹlẹ́mìí náà bó jẹ́ pé orú tèmi náà oní ọ̀dẹ̀ gba díẹ̀ lọ́rùn.
Tí Tẹ́yìn ọmọ mùsùlùmí fi yí padà.
Àní mo pe ọmọbìnrin kan. Mo pe ọmọbìnrin kan, mo pe ọmọbìnrin kan. Àjọ̀dún náà ṣe síta, mo pe ọmọbìnrin kan, mi ní dárúkọ ẹ o. Ah, sọ wá dákẹ́ ẹ̀ má dárúkọ yẹn báyìí.
Ẹ má wulẹ̀ dárúkọ.
Ó pe ọmọbìnrin yẹn. Ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ní nígbà ọmọ tí àwọn ọmọ tí wọ́n kó lọ yìí dídàdà, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí pẹ̀lú ọ̀rọ̀ tó sọ. Èmi kàn pé ọmọbìnrin yẹn ni ní bí oṣù 3 sẹ́yìn, bàtà múra àjọ̀dún tá a ṣe parí ní last week yìí, pé ẹjọ́ ń bolẹ̀ wa o, ẹ máa wá bá wa yin Ọlọ́run lórí òkè yìí o, this and that o. Secretary ló gbé ọ ní èrè ló la máa fáwọn ọmọ ní ẹjọ́ ẹ má jẹ́ kó ẹ má charge wa ní owó tààrà tá a máa fún yín, pé kẹ̀kẹ́ sáwà bá yin Ọlọ́run ní káàdì bá yín wá owó díẹ̀. Ń bolẹ̀ wà ń lè kó ni à bá jẹ́ kó ni èkó náà jìnnà, bá jẹ́ pé ká wá bá yín kó ni iṣẹ́ this and that, ẹ̀ka ti fún wa ní mọ́tò kan. So a bá ní pé àwọn máa gba 4 million. Mo ní kílẹ̀ wí, 4 million? Mo ní tá a bá rí 4 million, ah ah, gàrí tá a ti sanwó, a lọ sanwó ẹ̀, ẹ̀wà à ń rà á, àlùbọ́sà a máa gbé àpò. Bó ṣe sọ nìyẹn fún ọmọ yẹn. Mo ní àdínú owó yẹn tá a lè fi ká ẹ kọ́ ní bàbá Ọlọ́run. Mo rò pé Ìyá Bọ́lá rẹ̀ ò ṣáàjì irú owó bẹ́ẹ̀.
Nígbà náà.
Nígbà náà.
Tí wọ́n fi lè jèrè ọkàn sí yín.
Bẹ́ẹ̀ ni.
Láti inú Islam wọ Christian.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ mọ̀ pé gbogbo nǹkan ti yí padà báyìí.
Ṣé Ìyá Bọ́lá kó tó di pé ó bẹ̀rẹ̀ irú orin yẹn Yí kí ló yí padà? Jésù yí padà ní tí ìgbàlá yí padà ní. Ìyá Bọ́lá rẹ nígbà tó ń kọrin yẹn lọ́jọ́ yẹn, kó tó di bó wá bẹ̀rẹ̀ irú orin yẹn kíkọ, orí òkè ló lọ náà, ó fẹ́ lọ gbàdúrà lórí òkè fẹ́ kọ́. Bàbá wòlíì, bàbá wòlíì, ó fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, bàbá Samson, tí Ọlọ́run ti ọwọ́ wọn dá ọ̀pọ̀lọpọ̀ ìjọ sílẹ̀, ìjọ 52, ẹyọ kan yẹn ni ló jẹ́ ti bàbá Àkàndé bẹ́ẹ̀ tí ọmọ wọn bàbá Àkàndé Ẹdẹ, òun ló jókòó níbẹ̀ yẹn. Kò dẹ̀ sẹ́ni tó lè sọ pé òun ló ń níjọ yẹn, ọmọ àwọn bàbá ló wà bẹ́ẹ̀. Ibẹ̀ ni bàbá ti wẹ́ni tó jẹ́ pé yóò kọrin, ni bàbá wọn ti wẹ́ni tó kọrin. Wọn bá dé pé ọmọ yìí yóò kọrin, kò mọ kankan. Ó dẹ̀ kọrin tán, pàtó dẹ̀ kọrin tán, ìyẹn Ìyá Bọ́lá rẹ̀ ńgbà tó wà ní sísí, ó dẹ̀ kọrin tán, bàbá ní ah, wòlíì ni, bí wòlíì ṣe máa ṣe nìyẹn, wòlíì Ọlọ́run àtọ̀ ọlọ́sẹ̀ ni. Gbogbo èyí tẹ́ gbélé yìí, ibi tí kan ti bàjẹ́ fẹ́ lómi kò ní bàjẹ́ fún yín bẹ́ẹ̀. Ibi tí kan ti ṣiṣẹ́ fẹ́ lómi yóò ṣiṣẹ́ fún yín bẹ́ẹ̀. Ẹ tó lẹ̀ ò ní lọ sókè, yóò lọlẹ̀, ẹ lọ sókè. So ọba ní pé ọmọ yẹn wá ń bí, ọba dọ̀dọ̀ ọba kúnlẹ̀, bàbá bá ta láṣẹ wípé ohùn rẹ yẹn wàá máa fi jẹun káàkiri ayé, wàá máa lọ sí Amẹ́ríkà, wàá máa lọ London, wàá máa lọ káàkiri ayé. Nígbà náà ní bàbá òun lówó, bàbá ní gbẹ́ni dákẹ́, olówó kíni ebó mo mọ̀ ń fún ẹ yẹn. Èló ni bàbá fún nípa towó? Àwa pè ọ́ wípé kó wá bá yan Ọlọ́run pẹ̀lú àjọ̀dún, o tún wá block ara rẹ, o tún wá sọ fún secretary wípé 4 million ní kán gbà, 4 million kó fẹ́ kọ nígbà tó jẹ́ pé àwọn wèrè tútù kan pé.
Ó lè jẹ́ owó logistics tí wọ́n.
Owó logistic kí ló ń bá mi sọ? Kí ló èbó wo nìyẹn? Mo gbé èbó ní àbí mo kàwé? Ṣé mo sọ̀tọ̀ pé mi ò kàwé fún ẹ? Logistic pé láìkó ń bí kọ́ wá síbí, kọ́ wá tẹ̀ ní pé daddy ẹ wá bá wa kẹ́rù, kí ní bọ́ọ̀sì kan ti wà bí tá a máa sọ pé dírẹ́fà wà kọjá, èmi gan lè drive.
So ní báyìí, màá fẹ́ kẹ́ ẹ pe nọ́mbà yín, kí wọ́n fi àká nọ́mbà yín hàn fún ayé.
Ẹ bá ń fi àkáǹtì yẹn torí mi ní mọ àkáǹtì yẹn sórí, ṣùgbọ́n mo ti kọ́ nọ́mbà yẹn sórí.
Ẹ wọ́n á ṣàfihàn. Wọ́n á ṣàfihàn. Ẹ pé fóònù nọ́mbà yín kó tó di pa tẹ̀síwájú.
All right, +234 70 610 33 743. Account number.
Ẹ ṣì bẹ́ẹ̀ mọ̀ lórí.
Mi ì máa yẹ lórí, kọ́ ẹ bá mi tanná sí i, wọ́n wà mẹ́yẹ.
Wọ́n á gbé jáde.
So phone number wa nìyẹn.
Ipò tí nǹkan wà báyìí lórílẹ̀‐èdè yìí.
Ẹ jẹ́ káwọn ọmọ yẹn lọ máa jókòó ní o, ẹ máa gbé bẹ́ẹ̀tì fún wọn ní o. Ẹ lọ gbé bẹ́ẹ̀tì kẹtọ bẹ́ẹ̀tì fúnra yín.
Ok, àsìkò oúnjẹ ti tó.
Wọ́n máa dé ni, wọ́n máa dé ni, wọ́n máa dé títí di 6:30 nísìnyí báyìí. So wọ́n máa dé ni, wọ́n máa dé ni, òjò lè dí wa lọ́wọ́.
Láago wí 5:37.
Ẹ pé wọ́n lọ lẹ́sìn, wọ́n ṣe gbogbo ẹ̀ bẹ́yẹn, wọ́n máa dé ni, wọ́n máa dé. Agbẹ́jẹ́ kí gbogbo àwọn èèyàn dé, àwọn mọ̀mọ́ gbogbo náà, àwọn kan ti ń dé síbẹ̀ yẹn.
Tó níbi tí nǹkan dé dúró báyìí o, inú fu ẹ̀yà fu làwọn èèyàn fi ń gbé ìlú.
Ẹ̀mí mímọ́ o.
Wọ́n pa èèyàn, wọ́n pa sójà, wọ́n pa àwọn aráàlú ní Mọ̀wé lẹ́nu àìpẹ́ yìí. Ìròyìn kan tiẹ̀ sọ pé wọ́n tún jí àwọn èèyàn kan gbé lọ ní Mọ̀wé nípínlẹ̀ Ògùn. Nípínlẹ̀ Ọ̀yọ́, ọ̀sẹ̀ ń gorí ọ̀sẹ̀ o, àwọn akẹ́kọ̀ọ́ ọmọ ọlọ́mọ tí wọ́n jí gbé ṣì wà ní àtìmọ́lé, ṣàtìmọ́lé la pè wọ́n wà nínú igbó burúkú tí wọ́n jí wọn gbé lọ pẹ̀lú àwọn olùkọ́ tíṣà lọ́yọ̀ọ́ níjọba ìbílẹ̀ Oríire. Wọn ì tí ì dá wọn padà o. Kí ni ohùn Ọlọ́run lórí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Àwọn Boko Haram, àwọn bandits, Fúlàní agbébọn.
Ohun Ọlọ́run rẹ̀ jẹ́ ń sọ fúngbà àkọ́kọ́ bí wòlíì Ọlọ́run. Ọlọ́run máa fi àwọn ọmọ yẹn lẹ̀ fún wa.
Àmín.
Ṣùgbọ́n wọ́n fi wọ́n ná tẹ́tẹ́ lọ́wọ́. So mọ̀ pé ayò tá a máa ṣe báyìí. Ọ̀ya.
Wọ́n ń tayò.
So
Wọ́n ń fi àwọn ọmọ ọlọ́mọ tayò.
Tinubu, Ṣèyí Mákindé, ta ló máa win? Ta ni win? Èmi mo níjẹ́ kà lọ́wọ́. Ṣùgbọ́n Ọlọ́run náà máa tó fàyè wọn tayò. Ayò ọlọ́pàá ti ẹni tí wọ́n tó ọ̀mì ni wọ́n á jẹ parapara báyìí pa, torí pé ọmọ tí wọ́n kan tó bá tẹ̀ wá Nàìjíríà ò lè débi tó wà. Ìyàwó wọn, ah ah, ah ah, ọmọ Tinubu fúnra ara rẹ̀ ó gbé ráìsì báàgì 2 àti bíi ₦500, ₦500,000. Kí nìyẹn tó rà torí Ọlọ́run gbogbo ẹ̀yin èèyàn?
Gbé fún ta ni?
Ẹ̀mí yẹ̀yẹ́ nìyẹn fún àwọn tó jẹ́ pé àwọn ọmọ wọn ò sí nílé, tán wà nínú igbó. Ṣùgbọ́n mò ń sọ fún ọmọ rẹ̀ tó ń sọ.
Àwọn òbí sọ pé àwọn ò gba oúnjẹ o.
Mò ń sọ fún ọ Wọn àgbà.
Wọ́n lọ́mọ àwọn làwọn fẹ́ gbà.
Mò ń sọ fún ọmọ rẹ̀ tó ń sọ, àwọn ọmọ wa máa jáde, àwọn ọmọ wa máa jáde. Ó kàn dùn mí báyìí ni wípé irú eléyìí ò lè máa ṣẹlẹ̀ ní àwọn ilẹ̀ ọba. Àwọn ilẹ̀ ọba là ń pè ní ìlú òyìnbó. Láàárín ọ̀sẹ̀ kan, ọmọ kékeré kan ò ní sí nínú igbó. Wọ́n á dẹ̀ gbà wọ́n. Ṣùgbọ́n àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, who will be there? Are you going? Don't touch it.
Joker.
I can't do it. If you do it, I will finish you. You can't finish me. I will postpone everything. The election must come. Election will come. Election wo ló come báyìí? Àwọn jẹgúdújẹrá kan náà wọ́n ti kó gèlè yẹ̀yẹ́ lérí. Adékẹ́lẹ́ wa o, adékẹ́lẹ́ wa o, àwa la máa ṣe o, ẹ ní í ṣe dáadáa láyé. Ìyá yín lẹ kó rírì yẹn fúnra yín lẹ máa jẹ. Mo pàṣẹ níbi wòlíì, mo ṣiṣẹ́ wòlíì ńlá fún yín báyìí ní kúrẹ́dì háyà màtá àdìyà. Ibi tí wọ́n bá ti ń taná tá fi rìnà, òkùnkùn lẹ máa máa wà. Ẹ tètè jẹ́ kí àwọn ọmọ yìí jáde, kí pátá yín má bàa máa jò nísàlẹ̀ nígbà tó jẹ́ pé ẹ̀ ní yàgbẹ́. Èdè wòlíì mo sọ fún yín yẹn. Bẹ́ẹ̀ ní kúrò lórí ìjọba eléyìí, ẹ máa kúrò ńbẹ̀. Nàìjíríà fẹ́ bímọ mẹ́fà, ọmọ mẹ́fà tí ó sì bí sáyé ti lórúkọ ńlẹ̀ already. Àga wọn sì ti wà ní àgbáyé, àga Yorùbá wà lágbàáyé. Ẹ bá ní òsáyè fún àrà ó pa.
Ó fẹ́ jọ àsọtẹ́lẹ̀ kan tẹ́ ẹ sọ nígbà tá a wá bí gbẹ̀yìn.
Pé kí ni?
Ó dàbí pé ẹ sọ pé ìdìbò 2027
Kò sí.
Kò ní wáyé.
Kò jẹ́ níwù.
Pé Yorùbá nation.
Yorùbá ó dé ni.
Ó fẹ́.
Àṣẹ ó fẹ́ gbàṣẹ. Mo gbọ́ lánàá níbi mo ti sọ lẹ́ẹ̀kan.
Ọ̀pọ̀lọpọ̀.
So ìbọn yìnbọn má bàa rí ni.
Hello, ṣé o gbọ́ rí? Ìbọn òyìnbọn má bá rí. Ilẹ̀ Yorùbá máa jẹ́lẹ̀ Yorùbá láìpẹ́ yìí, torí eléyìí ó ti jẹ́ làwọn báyìí.
Yóò dorílẹ̀-èdè.
Ilẹ̀ Yorùbá máa jẹ́lẹ̀ Yorùbá, ó máa di orílẹ̀-èdè tó ní àwọn ìpínlẹ̀ nínú rẹ̀ tí àwọn jẹgúdújẹrá ẹ̀kọ́ ló máa ṣèjọba wa o. Kì í ṣe gbogbo àwọn yìí tí wọ́n ń pín owó olówó tí wọ́n ń pín nínú pálí ni. Ah, ah, wọ́n ti pín ayé ara wọn kan tó bẹ̀rẹ̀ ìbò.
Ọpẹ́lọpẹ́ ilé ẹjọ́, àwọn ọkọ̀ ọ̀bọ̀kú ọlọ́yẹ olówó ńlá kan wà tí wọ́n fẹ́ pín.
Ilé ẹjọ́ wo? Ilé ẹjọ́ wo ni? Ta ni ilé ẹjọ́? Ta ni ẹjọ́? Ta ló fẹ́ bẹ́ẹ̀? Ta ni sẹ́jọ́? Sẹ́jọ́ wà ní ẹjọ́ ò sẹ́jọ́ kankan náà. Ẹjọ́ ò sẹ́jọ́ kankan náà. Igi ewé ti pọ̀ lórí igi, ewé ti pọ̀ lórí igi Yorùbá. Àwọn ọmọ wa máa jáde kúrò nígbó.
Yorùbá yóò di orílẹ̀-èdè olómìnira.
Yorùbá di orílẹ̀-èdè olómìnira. Àárẹ̀wá máa di orílẹ̀-èdè olómìnira tiẹ̀ láyọ̀tọ̀.
Ní 2028.
Ìwọ ló ń sọ déètì, má sọ̀rọ̀ sí mi lẹ́nu.
Mo béèrè ni.
Èmi ń sọ fún ọ wípé tó ṣẹlẹ̀ nìyẹn. Ìbò ilé ìtàn pé tí Babangida sọ pé báyìí ni, àti Abubakar tó ní pé òfin ni ẹ mọ̀ tẹ̀lé lọ, àti ẹni tó wà bẹ́ẹ̀ àti Tinubu tó ní pé ó lóun máa yí ìpinnu padà, ó máa sọ di region. A nílò region. Yorùbá ó máa jẹ́ Yorùbá, ilẹ̀ Yorùbá máa jẹ́lẹ̀ Yorùbá, ilẹ̀ Yíbò máa jẹ́lẹ̀ Yíbò. Kò sí pé ilẹ̀ Yorùbá jẹ́lẹ̀ Yorùbá pé àwa tún ní ìjọba àpapọ̀ kan. No, no.
Kò sí pé ilẹ̀ Yorùbá ń jẹ́lẹ̀ Nàìjíríà.
Kò sí tó jọ. Ọ̀rí pọ́n ti pínyà ni. Ṣé wò rí òrí náà rí pọ́n ti pínyà?
Láti nínú ẹ̀mí.
Wọ́n ti pínyà ní mo fẹ́ sọ fún ọ nìyẹn. Wọ́n máa jẹ́ olúkúlùkù máa jẹ́ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ níṣẹ́. Gbogbo àwọn táwọn wá wọ́mọ yẹn, torí tí wọ́n di ní kóńbẹ̀ náà sì wá wọ́mọ. Wọ́n dẹ̀ mọ òtítọ́, ṣùgbọ́n bẹ́ẹ̀lì mi wípé ọ̀rọ̀ Ọlọ́run bàbá mi sọ wípé ẹ ó mọ òtítọ́, ó tó sọ wá dòmìnira. Bọ́mọ Ọlọ́run bá sọ wá dòmìnira, a ó di òmìnira ní tòótọ́. Wọn ní pàtẹ́wọ́ ìyàlẹ́ ọ lórí.
Àmín.
Wọn ní pàtẹ́wọ́ ìyàlẹ́ ilé yín lórí. Ayé máa pàtẹ́wọ́ ìyàlẹ́ ẹni tó bá ní pé àní kúrò ní Nàìjíríà, àtẹ́wọ́ ìyà máa tó lórí wọn. Ọ̀rọ̀ wòlíì ni. Ó padà bọ̀ bí ìgbà tó wá bí ìjọ sí lọ́dún tó kọjá lọ́hùn, ṣé bí ariwo ìjọba yìí lọ. Ẹ Kamila ni o, Kamila ni o, Kamila gbẹgbẹ yẹ shut up. Bá mi Ọlọ́run mi sọ wípé Kamila ò ní kankan jẹ́ ariwo ènìyàn ni, ariwo ènìyàn ló wà lẹ́ báyìí. 2027 ẹ ẹ ẹ wọ́n ti dé, àwa la wà bẹ́ẹ̀. Wọ́n ti kó bẹ́ẹ̀, wọ́n láwọn la wà bẹ́ẹ̀. Èdè wòlíì nìyẹn, wàá rí.
Pé bó ṣe ṣẹlẹ̀ tí Donald Trump wọlé, Yorùbá nation ní ó gbòmìnira báyìí.
Mo ní wàá rí. A ní Yorùbá máa wáyé wọ ọmọ tí ẹ máa yọ̀ yẹn lẹ́nu.
Ọ̀pọ̀lọpọ̀ míì ò gbàgbọ́, ẹlòmíì.
Mi ò tiẹ̀ bẹ́ẹ̀ nìkan kan kó gbàgbọ́. Ìwọ gan mi ò bẹ́ẹ̀ kó gbàgbọ́ kan ó ń bọ̀ bí. Dádì iṣẹ́ wà lé sọ ma pé o sọ fún mi pé ó bọ̀ lónìí. Mo kẹ̀kẹ́ dé rí test mo ní ta ló tún wáyà mi báyìí. Ah, ọmọ mi ẹ ló mo ló wà sọ wà ní Abẹ́òkúta. Dádì, mo ń bọ̀ lọ́nà, ẹ má bọ̀. Ilé òkè ń balẹ̀ sọ̀tà. Bó o débi lóru pé dádì, bó o ní kí ló olúwa wí, tọ́lúwa báyìí máa sọ fún ọ ohun tí mo gbá mọ́júmọ́ lánàá. Mo sọ fún ọ yìí pé ah, ah, ìbò òkè yìnbọn má bà ó ṣe èèwọ̀, ìbò yìnbọn má bà ẹgbẹ́ tó kulẹ̀. Ọ̀rọ̀ wòlíì ni mo kọ́ sábẹ́ kọ́bọ̀dù.
Pé ojútùú sí gbogbo wàhálà tó wà nílẹ̀.
Ìbọn òkè yìnbọn mọ́ ìbọn. Àwọn ọmọ wa máa jáde, àwọn ọmọ wa máa jáde o. Wọ́n ti mú káàdì dání. Yes, mọ̀ ń dẹ́rù bẹ́ẹ̀ ni o, mọ̀ ń dẹ́rù bẹ́ẹ̀ ni. Ẹ̀rù ti bara yín already, ẹ̀rù ti bẹ̀rù.
Ẹ̀mí àwọn ọmọ yìí, kò sígbà tí mo máa rántí bí wọ́n ṣe dúńbù tíṣà olùkọ́ ìṣirò yẹn nínú igbó.
Ṣé irú ẹ̀ wá lè ṣẹlẹ̀ lágbàáyé ní àwọn ilẹ̀ ọba? Gọ́ọ̀mẹ̀ntì yẹn máa fàya kó tó dilẹ̀ mọ́. Àwọn èèyàn ti máa dáná sí títì, gbogbo mọ́tò ti máa jóná. Hello, ẹ ò ní sọ orí burúkú.
Àmín.
Orí burúkú ò ní bá yín.
Àmín tó.
Gbogbo yín bá tẹ̀ nítorí burúkú, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, gbogbo ẹ̀yin ènìyàn ní àgbáyé tẹ́ ẹ nínú dídùn wípé kí àwọn ọmọ wa jáde, ọmọ yín ò ní wẹ̀wọ̀n, ọmọ yín ò ní wọ wàhálà, ẹ ò ní wọ wàhálà ní ayé yín. Àwọn àdẹ̀ ní máa dúbú ènìyàn bí ẹni dúbú ẹran ní ojú yín àti lójú èmi mọ́.
Àmín.
Ó sì wà nínú àkọọ́lẹ̀ wípé nígbà tí àwọn yìí bẹ̀rẹ̀ eléyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí í dú Yorùbá nínú igbó.
Má ṣe o.
Tí ọkàn wọn dẹ̀ tún balẹ̀, wọ́n jẹun.
Má ṣe o.
Ah! Oúnjẹ máa jẹ yín o. Bẹ́ẹ̀ ni òjò ló fẹ́ dé, kí la fẹ́ ṣe? Irọ́, kò lè wó tiẹ̀ sílẹ̀.
Nítorí àsìkò tí ò bá wa ṣọ̀rẹ́, ẹ jẹ́ ká máa káàdì ètò ńlẹ̀.
Ṣé àti parí nìyẹn ni?
Bẹ́ẹ̀ ni.
Bọ̀dẹ̀ bá mi yóò dúró fún mi yóò jẹ́ kí n parí.
Sáré sáré.
Àwọn tó ń ṣe prank náà lẹ́kọ̀ọ́ ń bí ní ìjà ìjòjòkòrò lẹ́ni, wọ́n sáré lọ gbá àwọn ọmọ níléèwé, wọ́n ṣe prank. Ọ̀gá tó ṣe prank yẹn gan, ó yẹ kí iṣẹ́ kúrò lọ́wọ́ ẹ̀ pátá.
Tí wọ́n sọ wípé àwọn agbébọn Wọ́n dé sÉkòó.
Wọ́n ní pé àwọn agbébọn ti dé. Gbogbo àwọn obìnrin náà lọ kọ́ ọmọ ní school tó jẹ́ pé ó lé ní 4,000 táwọn ọmọ wà ń bẹ̀. Gbogbo yẹn ló lọ síbẹ̀, wọ́n ní prank ni. Prank òṣìwò ni? Ẹ jọ̀ọ́ o, gbogbo ènìyàn, jẹ́ ká ṣọ́ra wa lọ́wọ́ tá a wà yìí.
Ìwà búburú Ká sọ tá a máa sọ.
Prank ni a máa fi irú yẹn ṣeré. Ọmọ kan kán lẹ́sẹ̀, àwọn méjì wọ́n fèǹtì, ìkan dákú, ìkan tiẹ̀ bó ti kú ní báyìí, ta ló mà ó lọ sí hospital. Èèyàn bíi mẹ́rin, ọ̀gá náà tó wọ bàtà wá sí iléèwé àti tó gbé mọ́tò wá, ọ̀gá ti sá lọ, ó sá jáde lọ. Wọ́n náà ṣe prank náà ni.
Prank.
O, Principal gbò kẹ̀kẹ́ ta lọ, tó bá ṣubú lọ́nà kan, tó bá kú kọ́, ọkọ ẹ̀ tó pàdánù, ìyàwó ẹ̀ pàdánù ẹ̀.
Irú nǹkan yẹn náà fi ń ṣe prank.
Ayé prank ò ní dáa. Prank òṣìwò ni?
Ó burú jáì.
Wọ́n gbọ́dọ̀ sack ọ̀gá yẹn pátápátá kókó mẹ́. Alábọ̀dé ni káàdẹ̀ lọ wo báǹkì ẹ̀, iye owó ìwọ ló ti kọ́ bẹ́ẹ̀. Ojú lára kan fi sọ́rí o, yóò dára fún yín.
Àmín. So adúgbò pọ̀ lọ́wọ́ yín, Wòlíì John Ògúndélé.
Thank you.
Fún bẹ́ẹ̀ tí ń gbà wá lálejò ní gbogbo ìgbà. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti máa wò. Ẹ pé fídíò yìí kó rìn jìnnà. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo ògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ìyìn, ọpẹ́, ọpẹ́, ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, oníṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tà wá lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Figagbága. Pẹ́pẹ́ fúrú mọ́tò Bàbá mo jẹ́.
Fásùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú.